ومن كان من ربي فإنك ومن كان من
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Ṣé ìwọ ni wàá bọ́ bí báyìí? Kí mi lè wà rí lè lò. Báyà kó wọn wá jókòó báyìí. Alhamdulillah, wassalatu wassalam ala ashrafil mursalin Muhammad ibn Abdullah sallallahu alaihi wasallam wa ala alihi wa ashabihi wa man salaka maslakahu wa naja manhajahu ila yawmiddin wa ba'd. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Jàmáà, ẹ jẹ́ ká sọ pé alhamdulillah. Ẹ jẹ́ ká sọ pé alhamdulillah rabbil alamin. Ọba tí a dúpẹ́ fún oore tó ṣe fún wa ó pọ̀. Ṣùgbọ́n ìtọ́jọ́ gàmbẹ́ tínú wa kọ́kọ́ dùn lé lórí ni pé ó ṣe wá ní Mùsùlùmí. Ó lọ̀gá oore tínú èèyàn máa ń dùn lé lórí. Àfáà ní bushra lana.
بشرى لنا معشر الإسلام إن لنا من العناية ركنا غير منهدم، من العناية ركنا غير منهدم.
Bushra lana, ìdùnnú ni fún wa.
معشر الإسلام إن لنا.
Gbogbo àwa tí a jẹ́ Mùsùlùmí, ìdùnnú oríire ńlá ló jẹ́ fún wa. Torí pé inna lana, dájúdájú ń bẹ fún wa.
من العناية ركنا غير
Ruknan, orígun kan bẹ fún wa lọ́dọ̀ Ọlọ́run, mínà ìnáyà, nínú fọkànsí pé Ọlọ́run káwa yẹ, Ọlọ́run káwa kún. Ẹni tó lọ́n bá sì kàkún báyìí tó ṣe oore Ìsìláàmù fún òun náà lọ́lọ́run bá lè kọ́ lálẹ́ kí a mọ̀ ọ̀yẹ́ o, torí pé Ọlọ́run ní wa man yabtaghi ghayra al-ìsìláàmù dinan.
فلن يقبل منه.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá mú ẹ̀sìn míì tó yàtọ̀ sí Ìsìláàmù wà bóun Ọlọ́run, Ọlọ́run lòun ò ní gbà lọ́wọ́ rẹ o. Tí ọ̀bà wa gbà, tó wá jẹ́ pé èèyàn ká mú nǹkan dé tí àwọn àyàn ìgbà tó mú wà yìí o, ọmọ tó dáa. Ọlọ́run ní
وهو في الآخرة من الخاسرين.
Ọlọ́run yóò tó wá wà nínú ẹni òfò tó bá dijọ́ náà. Sẹ́wọ̀n ó fi ẹ̀yìn pé àwọn ò ní sínú ẹni òfò. Ẹni bá ti ṣe Islam kò lè sínú ẹni òfò. Eléyìí lọ́ọ̀gá orí tọ́lọ́ ń ṣe fún wa o. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run, àdánwò tí máa ń bá yàn téèyàn fi lóhùn ò sí Islam yìí má, Ọlọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa. Nínú oore tó tó wá ṣe fún wa, ó fún alálàáfíà. Láti bẹ̀rẹ̀ àwẹ̀, àwọn àgbàlagbà ńlẹ̀ Yorùbá wọ́n ní ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mú. Bá a gbẹnugbà tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀, àìmọye oríṣiríṣi ńlá ti rí, ńta gbọ́ ńbẹ̀ńbẹ̀. Ṣùgbọ́n gbà tí ọkà wá, ìtọ́kà wá gẹ́ńbẹ̀, ìtọ́kà wá náà sí kì í ṣe pé àwa gẹ́gẹ́ la kó lórílẹ̀ ayé. Nínú àwẹ̀ yìí, ẹnìkan sọ fún mi lánàá ní sáìdì Amúlòkó wípé ẹ̀gbọ́n àtàbúrò, ọmọ ìyá kan náà, ọmọ bàbá kan náà, ìkan ń gbé Abẹ́òkúta, ìkejì ń gbé Ìbàdàn bí. Wọ́n wá pè padà àbúrò rẹ̀ tó wà lábẹ́òkúta, kò yá. Àgbàlagbà ni wọ́n wọ́n sọ mẹ́kẹ́ o. Ètí omi pẹ̀lú lágbàlagbà kì í ṣe bóyá ọmọ secondary school, kálukú ti kọ́lé rẹ̀, tó ti bímọ, tó ti ní fámìlì tiẹ̀. So ó wá lọ kí àbúrò rẹ̀ ní Abẹ́òkúta tára rẹ̀ ọ̀yá, òun náà ó délé. So òun jáde láyé níjọ́ kejì níbi aago bíi 12 ọ̀sán. Wọ́n wá ń pè wọ́n láti Abẹ́òkúta náà pé àbúrò jáde láyé láago 12, ìṣe máa aago kan náà, ọmọ ìyá kan náà, ọmọ àbá kan náà, lásìkò kan náà. Àwọn tí ń sọ̀fọ̀ lọ́wọ́ ni à ń pè àwọn náà láti Abẹ́òkúta pé àbúrò tí wọ́n wá kí o, ó ti jáde ní ayé òsì àpọ́lọ́run tó ń dára náà nù. Èmi ọ̀gbọ́rú eléyìí rí láyé mi náà jù lẹ́nu gbà tí sẹ́wọ̀n pé ọmọ èké là wa, ṣùgbọ́n ìyá ẹ̀yìn ó ti rí oríṣiríṣi. Ṣùgbọ́n ilé ó tún já ọkọ̀ rírí mọ́kà ń wulẹ̀ níbẹ̀ ní ti ń sọ fún mi lánàá, mo ní àá láì ṣe fíìmù. So ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tílẹ̀ ti fà mọ́, ṣùgbọ́n náà balẹ̀kọ́lá ó dá wa sí. Kì í ṣe pé iṣẹ́ olóore wa lọ́pọ̀ o. Àwọn tó sì lọ wọn ò ṣàbúrò o. Àsìkò tí a ló tó, àsìkò tí wa ní ìtì ìtòmí àǹfààní tọ́lọ́ ń fún wa yìí pé a tún gba Ramadan débi tá a gbàdé yìí. So ibi táwọn gbàdé ní ládàá tí wọ́n mọ bẹ́ẹ̀ mi yẹn bá tó ṣe gùn, téèyàn bá ti jẹ́ ní eré, iṣẹ́ olóore yóò tún máa lo òkè sí ni. Àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tí mú wa rí parí Ramadan lọ díẹ̀ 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 ibi tó kù sí, Ọlọ́run má pè lápárá fún wa o. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kó jẹ́ kí a rí ìgbẹ̀yìn Ramadan, káwá jáde kó nu sùn Ramadan ilẹ̀ ńtọ́lọ́run ti foríjì, kọ́lọ́n kọ́ káwá pọ́n ní ńtọ́lọ́run ti bọ́kùn náà lọ́rùn rẹ̀, kọ́ wá fi wá sí kòǹgẹ́ àánú rẹ̀. La hawla wala quwwata illa billahi azim. Àti gbogbo ẹ̀yin màmá màmá wa, torí pé prógámù yìí, prógámù ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyá wa, kí ni a pè náà, kí lè fìwàkẹ́sìn tàlím group. So sẹ́rí tàlímù tó tiẹ̀ wà ń bẹ̀ ọ́n, ọkọ̀ jẹ́nu owó dùn pé tàlímù ìdánilẹ́kọ̀ọ́. So eléyìí yàtọ̀ sí ìjọ alásàlátù. So tàlímù la pè. Islam ò sọ pé ká má kóra wa jọ, ṣùgbọ́n kí là ń ṣe ń bẹ̀ gẹ́gẹ́ ní wàhálà. Tẹ́lẹ̀ ẹni tó bá fi lè mú yín sọ nǹkan ní tàlímù, ẹ̀kọ́ ẹ̀sìn ni a fẹ́ kọ́. Aláró rẹ̀ náà ní tá a jókòó fún yìí. A bá pè nǹkan tàlímù, àwọn obìnrin kóra wọn jọ, so wọ́n ń ṣe tàlímù. Oríire ńlá lélẹ́yìí o. Ẹ̀yin náà lẹ bí wa, ẹ̀yin màmá màmá wa, Ọlọ́run sì ní kẹ́ ẹ wà lórí dáadáa. Ẹ sì ìgbà ọ̀dọ́ yín lò, òun ló jẹ́ kọjọ́ alẹ́ ọ̀dà báyìí. Àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n, ẹ̀mí kíkọ́ àtàlàáfíà ara Ọlọ́run bá ní sí fún yín. Àwa táyè sí ọ̀dọ́ náà tá a wà náà mọ̀mọ́ tá à ń wo ibi tí ẹ ń gbẹ́sẹ̀ lé, Ọlọ́run kó jẹ́ káwa náà dàgbà, kọ́lọ́run kó jẹ́ á dàgbà. Àwa àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́n, bí wàá bá ṣe rí ká pẹ́ tó ìjọ àwa àtọ́lọ́run ìpàdé ìjọ tá a bá pàdé, Ọlọ́run jẹ́ ọjọ́jọ́ tí ó lóore jù fún àwọn. Wọlá gbólóhùn la ilaha illallah, la hawla wala quwwata illa billahi. Ẹ rí i pé a dúpẹ́ pé ìjókòó ilé ìjókòó tàlímù ni. Táwọn èèyàn bá pè èèyàn báyìí, kọ́dà tó bá jẹ́ ìjókòó alásàlátù, oríṣiríṣi ìlú láti rí tó ti bá Bá a ṣe ṣe yá ìyá àkọyù mọ́ alálà ìlà ìlà kò sóòrò ijó ti lọ. So ẹ̀hẹ́n, eléyìí náà àpẹẹrẹ dáadáa ni. Kọ́lọ̀bà àlekọ́lá kọ́ bá ní sàlékún dáadáa ẹ̀yin màmá wa. Àwọn ọkùnrin tí a wá bí àkànwá jíwá sí àmọ̀mọ̀ gbọ́ ni àwọn ní à ní ìjókòó wọn. So ná wọ́n ní àwọ̀ jẹ̀bi ẹni tí ọlọ́mọ bá jíṣẹ́ báwọn tí ó wà. Ẹ̀hẹ́n. So akí àwa náà ká má torí pé àwa jí ọ̀rọ̀ àwọn màmá gbọ́. Ní tí wọ́n ní kí á sọ̀rọ̀ lé lórí, akẹ́gbọ̀n bàbá bàbá wa tí wọ́n wà ní iwájú, ọlọ́mọba àlekọ́lá kó ní kí á rí yín pẹ́. Ẹlẹ́ẹ̀kejì tí máa wọnú mọ́sálásí ni iṣẹ́ Ọlọ́run kan la wá ṣe nínú mọ́sálásí yìí. So ní ìjọ alákọ̀ọ́kọ́, a kàn mú àfiwí ṣe meeting point ìjọ náà fún ọmọ ìyá wa kan tó fẹ́ fẹ́ ẹlẹ́àkà. So àwa òkè bo ló súnmọ́ náà lé wọn náà lé wọn náà nì já pàdé lórí òkè mọ́sálásí tí bẹlẹ́gbẹ̀ẹ́ títì wọn. So ibi tá a ti wá tó stẹ̀ náà rè, so tá a ti fi lọ́kọ. Àgbà náà lọ́wọ́ àwọn ará mọ́sálásí àkànnì kọ́ pàdé wa lórí òkè mọ́sálásí, owó àtọkọ tẹ́lẹ̀ fẹ́ fẹ́ra wọn inú ibi tí a ti fi mọ́ ara nì. Ló jẹ́ pé ńgbà tí a ń júwe mo ní à, èmi ti mọ mọ́sálásí wọn. So èmi tí mo ní mọ̀ mọ́, ó ti yé mi bí mo ṣe mọ̀, ṣùgbọ́n kò yí ajá náà sì ti máa ń sọ fún pé èmi mọ mọ́sálásí wọn, ọ̀nà tí mo gbà mọ́ ni mo ti sọ̀rọ̀. Wá sí lọ́wọ́ gbé wa ní ẹlẹ́ẹ̀kejì nínú tí ẹni àwa sọ iná làwa sí lákọ̀ọ́kọ́, torí ẹni yẹn àdàmọ̀dé Yorùbá máwùsá ni, ó dídí Alukurani ní bẹ lórí rẹ̀. So ọha Kuran tó sì jiná dáadáa, Ọlọ́run sì ní kọ́ bọ́ sọ́dọ̀ mùsùlùmí tó dáa. So alhamdulillah. Náà n ta fẹ́ sọ̀rọ̀ lórí, wọ́n ní kí ni ipa obìnrin ní àwùjọ, obìnrin mùsùlùmí náà ní wábí bá fi mùsùlùmí sí ẹni tí èso mùsùlùmí ọ̀rọ̀ kan torí kò wulẹ̀ lórí parí kankan tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. So orí pa obìnrin mùsùlùmí láwùjọ níbi títún àwùjọ wa sí, àwọn àgbọ́yé kan yóò ti máa wà fọ́gọ̀rọ̀ àwa tá a jẹ́ mùsùlùmí. Kódà lẹ́nu àwọn ọkùnrin yóò ti máa jáde sí wa bí ẹni wípé obìnrin, bí ẹni pé àárí ayé wa. Ẹlòmíì kan lè máa wò pé gbogbo wàhálà tá a kún sí kò ní ìtumọ̀ kankan. Kódà àwọn èèyàn ká máa gbọ́yé gan nínú ẹ̀sìn lóbìnrin yìí pé àwọn ìyá wa kan láyé jọ wọn máa ń sọ pé tí obìnrin bá kú, àwọn afáàná ló sì dá wàhálà lẹ wọ́n ní tó obìnrin bá kú pé sẹ́rí ìyá wa yìí bó ṣe kú yìí, tí àwọn mọ̀lẹ́kà bá bi léèrè béèrè, yóò sọ fún wa pé ẹ má bi mí léèrè kankan o, ẹlẹ́rú èdè àbí pé ọkọ rẹ̀ ní ọba jẹ́jọ́ gbogbo tí ọba sí yóò bá lẹ́wù. Irọ́ lásán gidi wàrà. Àwọn àfọ́ ọmọ sọ́njẹ́ rẹ̀ pé màmá wa ẹ̀wọ̀n ọ̀lẹ́ dáhùn kan tí wọ́n jẹ́ o, torí tí wọ́n ti bí ẹlẹ́rìí wọn ò ní ẹlẹ́rú èdè wọ́n àwọn ọkọ̀ sọ́kọ̀ yàwó pé ẹ̀yin lẹ́lẹ́rú. Irọ́ òun jẹ́ tírélà ni tọ́wọ́ gbẹ́rù ẹlẹ́rù. Islam ò sì yàtọ̀ láàrin ọkùnrin àtobìnrin. Ìtọ́lọ̀ ń gbé lọ́kùnrin lọ́wọ́ iná ló gbé lóbìnrin lọ́wọ́. Lẹ́yìn ibi àwọn nǹkan bíi mélòó kan lọ́lọ́run ti yọ obìnrin lẹ̀, ó wá yọ wọ́n lẹ̀ lábalábẹ̀, ó wá fi nǹkan míì dìbò fún un. Anabi sallallahu alaihi wasallam ó ní an-nisa'u shaqa'iqur rijal. Àwọn obìnrin àwọn ní bíi pátánà ọkùnrin. Kì í ṣe bí ọ̀rọ̀ àfẹ́rẹ́ ni àfẹ́rẹ́ náà ń sọ. Àwọn obìnrin àwọn ní pátánà àwọn ọkùnrin. Ọlọ́run ọba àlékè ọlá ó ti kọ́kọ́ jẹ́ ó yé wa yí pé láàrin àwa àtọkùnrin, ẹ máa fojú wò pé àwọn ọkùnrin alọ́lá jù yín lọ́wájú Ọlọ́run. Ẹ máa fojú wò. Ìsìláàmù wọ̀ sọ́bà ìtọ́nà sọ́bà nù Suratul Hujurat, Ọlọ́run ní inna khalaqnakum min dhakarin wa untha.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم.
Áyà tẹ́yìn mọ́mọ́ wọ́ lọ dìmọ́ tẹ́ ọkọ̀ dìmọ̀wọ́ náà, tẹ́nìkan bá ń sọ pé àwọn ọkùnrin dáa jù yín lọ, alọ́lá jù yín lọ wájú Ọlọ́run, àbẹ́yìn náà tiẹ̀ ti ń fojú wura yín bẹ́ẹ̀ pé àwọn ládàá tàwọn ọkùnrin yọmọ ju ti a lọ, àbáwọn ọkùnrin ẹni ń kó ládàá lọ. Rárá o, gbogbo ń tá àbá ti lè rẹ́rìí fún nẹ́ẹ̀sì ìsọkúsọ ni o. Kùránì nìmọ̀nà wa. Ẹ lọ nú Suratul Hujurat, Kùránì ṣápítà kínní gbà ń wá ṣápítà rẹ̀, wọ́n lọ́ máa ń wá ṣápítà káàkiri. Suratul Hujurat, Quran chapter 49, verse kínní, verse 13. Ibẹ̀ lọ́lọ́run ti clear ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí. So ẹ̀rí náà wípé Ọlọ́run ní
يا أيها الناس.
Ọlọ́run ní yá ayyuhan nas, mọ́pọ̀ ẹ̀yin èèyàn.
إنا خلقناكم من ذكر وأنثى.
Ọlọ́run ní mo dá yín ní akọ, mo dá yín ní abo, mo dá yín lọ́kùnrin, mo dá yín lóbìn.
وجعلناكم
Kì í ṣe àwọn èèyàn nìkan lọ́lọ́run dá ní akọ àtabo. Kódà àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn àfáà, wọ́n jẹ́ kó yá pé Ọlọ́run dá gbogbo nǹkan lákọ àtabo. Ìwọ lè má máa bo rẹ̀, o lè má máa kọ rẹ̀. Méjì méjì lọ́lọ́run dá nǹkan. Ìsúnmọ́ wọn ara wọn náà ni ó sì máa bí ìmíì. Kódà tó fi dórí àwọn plant táwọn wò. So àwọn irúgbìn. Ẹ̀rọ ẹ má nà òkè tó ní fáànù o. Àwọn irúgbìn táwọn wò, irúgbìn inú iṣẹ́ tí atẹ́gùn ń ṣe, ó ní pé kó gbé bí n tá lè pè ní bí spam lára akọ irúgbìn, kó lọ gbé sí ara abo irúgbìn mi. Tẹ́yọ̀ kan mọ̀ wò pé igi yìí, igi rẹ̀ kọ̀sákọ rẹ̀, òun kàn máa ń sèso ni. Ó ní inú iṣẹ́ tọ́lọ́run ti ṣe ni tí ọ̀yọ́ máa nàbí Ádámà. Ṣùgbọ́n kan náà, ìyẹn títún máa ń ṣiṣẹ́ yẹn jù, òun ni kòkòrò oyin. Kòkòrò oyin í máa ń jẹ igi káàkiri, yóò máa jẹ ewébẹ̀ káàkiri, yóò máa jẹ ewébẹ̀ káàkiri, í máa ń bà láwọn igi káàkiri. Ìmíì tó bá bà lé, tó bá jákọ, tó bá lọ bà lábo rẹ̀, ó ti di tí òun náà máa ń so èso. Ìyẹn tá a fẹ́ lò ní pé èèyàn lọ́wọ́ kàn wá. Ọlọ́run ní mo dá ẹ̀yin èèyàn min dhakari, mo dá yín lákọ, mo dá yín lábo.
وجعلناكم شعوبا وقبائل لتعارفوا.
Ọlọ́run ní mo wá ṣe yín ní ẹ̀yà Yorùbá, Haúsá, Ìgbò, ọmọ China, ọmọ kìnìkan, Fúlàní, gbogbo bí mo ṣe ṣe yín ntẹ́yìn mọ́ nílẹ̀ Yorùbá lẹ́mọ̀ Nàìjíríà lẹ́mọ̀ bí mo ṣe kálukú lẹ́yà káàkiri, ẹ̀yà káàkiri, ẹ̀yà káàkiri, ẹ̀yà káàkiri náà nù. Ọlọ́run ní mo ṣe yín níran níran, nídìílé ìdílé, kálukú ọmọ ìdílé wọn, ọmọ bo ni ọ́, sọmọ Ìbàdàn ni ọ́, ńboloko yín? Tọ́ba ti dákọ, àmọ́ bòyá ọmọ Ìbàdàn ni ọ́ ni. So kan ní pé ọmọ bo ni ọ́, ọlọ́mọ Ìbàdàn. Wọ́n ní ibo la gbolé ọwọ́ lámúlòkó, àá ní orí ẹ̀sùn ẹ̀yìn èyí sọmọ Ìbàdàn. Àárín gbùngbùn Ìbàdàn lọ́ọ́ dà kọ fún wa. Wọ́n lọ kọ́lé sámúlòkó, oko níbẹ̀. O lè sọ pé Amúlòkó lóko yín, kọ wábì kan lámúlòkó, bóyá bà kan, bóyá bẹ́ẹ̀ gẹ́, bóyá bà kìíní kan, ọ̀dà kọ abẹ. Ṣùgbọ́n kọ́ wá ní bóyá wọ́n ní mo family house yẹn wá ní Amúlòkó, àbò ní Ọlọ́runṣògo, nǹkan sí ọ. Ọ̀dà kọ bẹ́ẹ̀rẹ̀, ọ̀dà kọ ayẹyẹ, ọ̀dà kọ agbeni, ọ̀dà kọ òpó, ọ̀dà kọ nálẹ́ndé, ọ̀dà kọ àárín gbùngbùn Ìbàdàn. So kálukú lè mọ̀ wọ́n àmọ́ ní ọmọ inú agboolé ibo ní ọ́ níbẹ̀, ta mọ́gàjì yín. Ọlọ́run ní mo ṣe yín báńkẹ́ lè bá dára yín mọ̀ ní kí ọmọ agboolé wa ni, fámìlì wa ni, kéde kan ni. Ọlọ́run wa ní sẹ́rí mo ṣe yín lákọ ni o, mo ṣe yín lábo ni o, ẹ̀yà kan ni o, Haúsá lẹ́nìkan o, Ìgbò lẹ́nìkan o, kọ̀kẹ́ mi Ọlọ́run o. Inna akramakum.
عند الله أتقاكم.
Ọlọ́run ní ẹni tó lápọ̀nlé lọ́dọ̀ èmi Ọlọ́run, kì í sọkùnrin lọ́lápọ̀nlé lọ́dọ̀ mi, kì í sóbin, ẹ̀ ń bá bẹ̀rù èmi Ọlọ́run jù lọ lálápọ̀nlé. Ìǹfi ẹ̀yà ṣe, ìǹfi pé ọkùnrin ni àbòbìnrin ni, lọ́dọ̀ mi ẹni tí màá pọ́nlé òun lẹ́ni tó bá bẹ̀rù mi. Tó bá sọkùnrin ló bẹ̀rù mi, màá pọ́nlé. Tó bá sọkùnrin ló bẹ̀rù mi, òun lálápọ̀nlé lọ́dọ̀ mi Ọlọ́run tí màá yẹ sí, tí màá kákan. Áyà ìlójú ká mọ̀ yìí pé ọkùnrin ò lọ́lá ju obìnrin lọ wájú Ọlọ́run. Ìyẹn tá a fi mẹ́ńtọ́ lọ́lá jura wọn lọ, kì í ṣe Yorùbá lọ́lá ju Haúsá lọ, kì í ṣe Haúsá lọ́lá ju Yorùbá lọ, Ìgbò kọ́ lọ́lá ju Yorùbá lọ, ọmọ Ìbàdàn ni mí, mo dáa ju Ògbómọ̀ṣọ́ lọ, ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí, mo dáa ju Ẹ̀gbá lọ. Rárá o, àti kọ́ ọkùnrin ta lọ́páyọ̀ Ọlọ́run jù lọ́nu yín. Kódà kó jẹ́ pé ìlú táwọn èèyàn mú kọ rẹ̀, igi ẹyọ kan péré ló wà ní ìlú, kò sí báǹkì ńbẹ̀, láwárí olùpáyọ̀ Ọlọ́run ó lóore ju ẹni tí ń pèrè ẹ̀ ní ọmọ Mẹ́kà lọ.
حياة بلا تقوى حياة مضلة. كلام بغير الله ما ليس ينفع. كلام بغير الله ما ليس ينفع.
Tá a bá ti kọ́kọ́ gbé léyìn yìí wípé kì í ṣe pé ìjọkùnrin ni èèyàn fi ń ní ọlá. Àwa náà ẹni tọ́lọ́ ń kàkún ni wá, ní táàfin mọ̀ pé sọ́lọ́ ń kà wá kún sáà bẹ̀rù Ọlọ́run. Náà ìyẹn kọjá bí foundation. Nọ́tọ̀ kejì, pọ́ìntì kejì ni wípé Islam kò wá sí yàtọ̀ níbi gbígbé ìwọ̀ bọ̀ yẹn lọ́rùn lọ́kùnrin àbóbìnrin wa. Ìyẹn tọ́lọ́ ń gbé bọkùnrin lọ́rùn náà ló gbé bẹ̀yìn obìnrin lọ́rùn. Ọlọ́run ṣe àwọn nǹkan kan lọ́rùn àyàn fún àtakọ àtabo. Pàtàkì lọ́tà bá lọ nínú Al-Qur'an láì mọ̀ yá àyà mi ẹ̀ mọ̀ tọ́lọ́ mọ̀ sọ yìí pé illal mutasaddiqina wal mutasaddiqati wà kéde wal muslimina wal muslimati was-saimina was-saimati wal qanitina wal qanitati. Ọlọ́run ó ní àwọn tí ń ṣe sàárà lọ́kùnrin, àwọn tí ń ṣe sàárà lóbìnrin, ó rẹ̀ pé gbogbo alájọmọ̀ náwó. Àwọn tí ń gbàwẹ̀ lọ́kùnrin, àwọn tí ń gbàwẹ̀ lóbìnrin, ń dákọ̀ rẹ̀ kẹ́ wọ́n máa rò pé ọkùnrin nìkan. Àwọn ayé àkànbẹ tọ́lọ́run ti dákọ̀ wá papọ̀ báwọn. Àwọn tí ń ṣọ́ abẹ́ wọn lọ́kùnrin, àwọn tí ń ṣọ́ abẹ́ wọn lóbìnrin.
المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات.
Ó yọ kébì jẹ́ Ìsìláàmù, àjọgbà Ìsìláàmù ni. Òbí kìí ṣe pé ọkọ mi ti ń ṣe Ìsìláàmù, kò ní ní kébì ó ṣe tàbí tá dàbí àrùnkúnlá akáwà bá wà. Ahlan wa sahlan wa bikum. Àrùnkúnlá. Ẹ̀sẹ̀ jábọ̀ wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi báyìí. Ẹ wá jókòó báyìí ní àbá. Ẹ wá jókòó báyìí. A kí àwọn bàbá wa, kọ́lọ̀mbà lè kọ́lá kí ó jẹ́ kí a rí wọn pẹ́. Nínú ẹni tí àwa náà tó lè máa fi wọ́n sí ìyára òun ni wọ́n wà. So torí pé junior wa ni wọ́n jẹ́ ní máàdù, àwa senior wọn. So ní 1960 làwọn ti wá máàdù ní àgbẹ̀, àwa senior wọn bá. Kọ́lọ̀ kó jẹ́ ká rí bàbá wa pẹ́. Gbogbo nǹkan tí máa ń jọ wọ́n lójú láyé, òun náà ni tó bá ti jẹ́ tọ́lọ̀. Wàláhì azim. Ọlọ́run balẹ̀kọ́lá kó jẹ́ kí ẹ tán lórí dáadáa o. Àná yín ti dá, òní yín dá, ọ̀la náà ni máa ń ba kálukú lẹ́rù. Ọ̀la náà ni pé ṣé ń tà ń ṣe bọ̀ yìí náà lásà àtẹ̀lé lórí. Ọlọ́run, gbogbo ń tà wá ń ṣe bọ̀ yìí ní ti dáadáa yìí ní Ìsìláàmù yìí, Ọlọ́run náà ni ó jẹ́ àtẹ̀lé lórí o. So tọ́lá nàbí ní ẹlòmíràn máa ṣe bàbá yọ kò ní kùtù gbọ́ kan lọ báyìí. Àkọọ́lẹ̀ orí ibú tí a ti kọ́lé lórí yọ kàn gbọ́ wájú ni lẹ́bàá dùkú à lágbájá màtí tí gbọ́mà ló mọ̀ sí náà. Sẹ́mà wàláì mùsùlùmí ò gbọ́dọ̀ fọkàn balẹ̀ o. Níjọ́ téèyàn bá dákẹ́ báyìí, ẹ wo ẹni tí ń rọ́ wáàsí fànàbí níjọ́ fatiu lẹ̀ fatiu maka, ẹni tí ń rọ́ wáàsí fànàbí tí òun ànàbí ọ̀kárí tí ọkẹ́ ànàbí ní sọ fún yín kọ̀mọ̀kùn mùsùlùmí. Ẹ wo oríire pé kéèyàn ọ̀rá ànàbí sójú. Ẹni táwọn òrì tí ń bà wá nú jẹ́ pé kí nǹkan tí kò jẹ́ pé mo rá ànàbí báyìí. So tá a ti mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run àrí lálẹ́ kìámà. So ẹ wá wo oore tí Ọlọ́run ṣe fún yàn kéèyàn ọ̀rá ànàbí sójú, kọ́ bá nàbí lò gbà kó tó wá padà kó mọ́. Ìdítẹ́yìn ò gbọ́dọ̀ fọkànbalẹ̀ nu. Kọlọ́n níta ń bá lọ yìí, Ìsìláàmù wa yìí náà ní kọlọ́n jẹ́ àtàlẹ́ lórí. Wọlé àjọkọ̀ sọ Ọlọ́run, wọlé àgbọ̀nà la ilaha illallah. Níta ń sọ lọ ni pé àwọn obìnrin kì í ṣe pé à obìnrin ò ní ẹ́ kò ní sẹ́ láwùjọ rárá o. Ọlọ́run ò sì yàtọ̀ láàrin wa o. Bí ṣe ń kó wa pọ̀ nù àyà Kùránì yìí, àwọn mùmìnì, àwọn mùsùlùmí lọ́kùnrin, àwọn mùsùlùmí lóbìnrin. Ó bẹ̀rẹ̀ pé kí yìí gbogbo tí ẹ máa ń sọ fún aláyé dáhùn pé ẹni tóbìnrin bá kú, wọ́n sọ pé ẹlẹ́rú èdè ẹ má tu wò. Rárá o. Ọkọ gbà síláàmù tiẹ̀, ìyàwó gbà síláàmù tiẹ̀, innal muslimina wal muslimati wal mu. Ṣe pé lẹ́fọ̀ àkọ́kọ́ téèyàn ọkọ jẹ́ ni Muslim kéèyàn tó di mu'min. So olùgbàgbọ́ lọ́kùnrin lódodo tí mánì rẹ̀ dúró tọ́ dáadáa tó wà ní full battery, àtolùgbàgbọ́ lóbìnrin, ó bẹ̀rẹ̀ pé ìmánì tọkọ kọ̀ọ̀kan ti yàwó pé àwọn òwú mẹ́la ẹ̀sà jìdájú ọmọ wà ní full battery, káwọn ọmọ wà ní low battery. Rárá o, wọ́n ń kó wa papọ̀.
والقانتين والقانتات.
Àwọn tí ń páyọ̀ Ọlọ́run lọ́kùnrin, àwọn tí ń páyọ̀ Ọlọ́run lóbìnrin. Ó rẹ̀ pé Ìsìláàmù ń so wá pọ̀ níbi gbogbo ìjọsìn tó fi délẹ̀ ọkà gbogbo ẹ̀ lọ. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Àwọn àfáà ní kò sí yàtọ̀ kankan láàrin tá a bá ń béèrè pé ojúṣe obìnrin láwùjọ, Kí ni ojúṣe wa? Ẹ jẹ́ á kọ́ lọ bí àwọn ìgbékà tí Islam gbé, àwọn òfin tó gbé ká wà lọ́rùn, ọjọ́ kó àpapọ̀ ńbẹ̀. Níbo ló ti wá yọ wálẹ̀? Ó wá yọ obìnrin lẹ̀ níbi àwọn nǹkan ẹ̀ ti ń sọ méjì bẹ̀. Àkọ́kọ́, fil jihad, nípa páàlù ojú ogun, tógun ẹ̀sìn bá ṣẹlẹ̀, Ọlọ́run yọ obìnrin lẹ̀ níbẹ̀. Number one, ó yọ obìnrin lẹ̀ nípa pé ọ̀ràn yẹn ní fún ọ kọ́ ọ náwó lórí ọmọ, àbí ó jẹ́ pé ìwọ ló máa náwó lórí inú ilé. Ọlọ́run gbé ìnáwó yẹn kúrò lọ́dọ̀ obìnrin, ó gbé kọkùnrin lọ́rùn. Nínú àwọn ibi tọ́lọ́run ti yọ wá lẹ́nu, àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá wọ́n lọ́lọ́run yìí sí kinní kan kọ́ wọ́n fi kinní kan rọ́pò tó rà lérẹ́ tó irú nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí mí ló jẹ́ sọ́bà wọn. Ńgbọ́ Ọlọ́run yọ wá lẹ́hìn, ọwọ́ agbáwọn nǹkan míì kọ́ ọlọ́run tó yọ ọkùnrin lẹ̀ ń bẹ̀. Tàbá ń bèèrè nípa ojúṣe wa, ibi tí gbogbo ojúṣe tọkùnrin ní ń kàdí ẹ o, tọkùnrin ní nípa títún àwùjọ ṣe lóbìnrin náà ní, ṣùgbọ́n àwọn obìnrin wọ ọ̀mọ́. Àwọn obìnrin mùsùlùmí táwa jọ ń gbé Nàìjíríà yìí, 99% ọmọ pé obìnrin ní ojúṣe níbi títún àwùjọ ṣe. Àwọn ọkùnrin náà fi jihadi títà àwùjọ lẹ́sìn. Jihadi tí mọ́lọ́lọ́ ti yọ wálẹ̀, ká gbébọn ká gbàdá ni o. Tí ogun bá ṣẹlẹ̀, èèyàn gbọ́dọ̀ bẹ́ lọ́hùn ogun. Islam kódà nàbí ní ẹ má máa bẹ́ lọ́hùn pé Ọlọ́run ti ẹ̀jà báwọn ọ̀tá pàdé. À rárá o, kí ogun nǹkan máa lọ nínú ọwọ́ rẹ̀ sẹ̀ kọ́ mọ́ sí wàhálà nínú oríire. Kódà béèyàn jẹ́ akíkanjú jù bẹ́ẹ̀ lọ, àwọn Yorùbá wọ́n ní mọ̀jàmọ̀sá la fi ń ma akíkanjú lógun. Akíkanjú ogun tó bá mọ̀jà tí ọba mọ̀sá, irú wọn máa ń gbógun lọ. Èmi náà wá rọ tèmi náà pé Sergeant Mórídélé ó lóore ju Brigadier Kúsógun lọ. So sẹ́ǹpé Sergeant tó Mórídélé, àwọn yóò ká ah champion, ah Brigadier ńkọ́, àwọn ọmọ ti kú. Ìnàlélá rẹ̀ rọ̀ ju bísí mẹ́ta kúrẹ́ mẹ́ta ló bá tán náà nù. Tí wọ́n fún yàn lẹ́yẹ ẹni tó Mórídélé náà wọ́n bóyá òun máa jà ọmọ sá. So Islam ọ̀sọ́ tó dẹ́n tí bá ń pè Islam ní ẹ̀sìn jàgídíjàgan, wàláhì aládẹ̀wò ni, yóò sì kàbínú Ọlọ́run. Ẹ wo adúrú dẹ́tọ́lọ́ fi ní kakọ́wọ́rọ̀ ká má bá àwọn kèfèrí jà ní Mẹ́kà. Ó dé 13 years wà nàbì kì í tàsíkò. Wọ́n fara odidi ọdún 2 ní ẹfi sílé má nàbì, táwọn sàbí àtàwọn àtànàbì tí wọn ò rí nǹkan kan jẹ, tí wọ́n ní wọn ò gbọ́dọ̀ tajà fún wọn, ò gbọ́dọ̀ sí kẹ́kẹ́. Tínú tó ń bí àwọn mùsùlùmí kẹ́kẹ́ ànàbì táwọn fẹ́ kẹ́tẹ́kátẹ́ tí ẹ ń jẹ ewé lásán tó ti bí Ọlọ́run ni wọ́n jà. Wọ́n lọ ogun 13 years. Wọ́n tún padà sí Mẹ́dínà, wọ́n tún da ẹgbẹ̀rú, wọ́n tún fara ní mùsùlùmí láti Mẹ́kà wá. Ọdún kìíní, ọdún kejì, kọ́lọ̀ tó wá ní ọ̀dà náà tí bá ń lé yìí tí bá ń sókè gírí, èyí náà wá yíjú padà. Ìgbà tí mo wá ní ẹ yíjú, ẹnì kankan yóò gbọdọ̀ sàkógun máa o. Àjọ wọn mọ̀ pé mo mú yín lọ́wọ́. Ìgbà náà nínú àwọn Umaru ṣẹ̀ṣẹ̀ dùn pé ahẹ́ àá ogun náà ń jà tẹ́lẹ̀, àwọn eléyìí ànábì ìfẹ́ pẹ̀lú wọn. Ẹtú wo tó ń tu bẹ́ẹ̀ náà, ẹwọ tó lọ tó ní kánà bí òtún fẹ́ padà wọ Mẹ́kà, ìlú abínibí rẹ̀, ìlú bàbá rẹ̀, ìlú ìyá rẹ̀, tí ẹ tó wá ń fún lófin níjọ́ náà tí ẹni kọ́ mọ́ wọlé kọ́ lọ dún kabi tó wà. Umaru inú ń bi débi pé sáwọn ilé ni wá tí kanú wọn tó, subhanallah, tí ẹ tó fẹ́ máa fọ́ fà nàbí òun bàbá yìí tánàbí lẹ̀ fi ẹlẹ̀. Umaru tó wá ń bi àrùbí lè pè dúnà ṣé alasna alal haq dúnà, mo fẹ́ bèrè, ṣé kìí ṣe bọ́ àlàwà lórí òdodo? Ànàbí náà wà láwà ń bẹ̀ alaysu alal bati, sáwọn kìíní ṣé kìí ṣe orí aburú wọn wà? Wọ́n rù ní ànàbí kí ó tá máa fi ẹ̀gbin rẹ̀ ẹ̀sìn wà náà jẹ́ akúbì. Ànàbí ní kèétó àsìkò, kèétó àsìkò. Umaru farabalẹ̀, Umaru para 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 ń bọ̀ já inú ń bì. Mo fẹ́ clear abẹ̀yẹn dáadáa kẹ́lómi ọmọ mọ̀ wò yí pé Islam ẹ̀sìn jàgídíjàgan ni. Wàlẹ́ ànàbí ṣe sùúrù tó yẹ kó ṣe. Níjọ́ náà tí ẹ ń ṣe agreement lọ́wọ́, mọ̀kànlá bẹ́ẹ̀ ni o, tí ẹ ń ṣe agreement lọ́wọ́ padà ò ní wọlé lọ́dún yìí. Number one náà bẹ́ẹ̀ sí kóra yín bọ̀ kéèyàn máa bọ̀ látòdìdí Mẹ́kà, ìrìn almost 7 hours sí Mẹ́dínà, látòdìdí Mẹ́dínà sí Mẹ́kà tí ó yẹ almost 7 hours yẹn, mọ́tò ni mò ń sọ o, nígbà tó balance gidi báwọn. Títí tọ̀ náà tán tọkọ̀ Náírà já tán pátápátá, yóò lọ almost 7 hours. Tí ràkúnmí bá wá rìn, ẹ̀yin náà wo iye ọjọ́ tí ó fi rìn. Kéèyàn wá wá láti dìbẹ̀ kẹwàá ní kò ní àchífù rẹ̀, wọn wà jẹ́ wọlé nígbà tí yàn ń bọ̀ Ìbàdàn tí wọ́n dá dó sí Lálùpọ̀n tí sì ń bọ̀ ní wòrò, wọn ní ibẹ̀ náà wà. Ibẹ̀ náà tí wọ́n á rán àwọn èèyàn wá, wọ́n á rán wọn wá, wọ́n á rán wọn wá, kí wọ́n mọ̀ wá wo kámpù bí tánà bí wà. Oríṣiríṣi èèyàn wọ́n rán wá, ṣùgbọ́n ẹni tí ń rán wá kẹ́yìn ẹ̀ àbí second to the last, second to the last ni Urwatu ibn Mas'ud. Nígbà tó ń dé, òun ò sáré bẹ́ lọ, kò bẹ́ lọ sáàrin àwa mùsùlùmí. Òun gọ síbì kan tó lóun ti ní experience, òun ti ó ti rìn sẹ́wọ̀n pé alárìnká kìí ṣẹgbẹ́ professor. Professor ka theory ni, practical lè kà yọ ọmọ sọ kékeré ni kànga tí a ń sọ mo débẹ̀ báyìí. Professor ò sì máa ń tiẹ̀ bí àáfà ti ń ka tí ọ̀rọ̀ ájì ni, tọ́ba dé Mọ́kà wọn ò mọ̀ ṣe ájì ni, torí kọ́sá lè débẹ̀ kọ́ ní yọ wọ́n máa sọ pé ibi tí wọ́n ń pè ní sáfà ní èyí ti kà á, but ibi yìí ni ẹnu ibi tó mọ̀ ní. So òun ti rìn káàkiri, Urwa ti rìn káàkiri tiẹ̀, ó ti rìn káàkiri gbogbo ayé. Òun gan náà mọ̀ sọ fún àwọn kèfèrí pé ẹ wá gbogbo àwọn táwọn náà lọ, ẹjẹ́ mi ọ lọ. Ọwọ́ àgọ́ kódà kọ̀ yọjú sànàbí, kọ̀ yọjú sànà mùsùlùmí, ọkẹ̀ gọ́ọ̀bì kan wá sọ́dí wá, ọkẹ̀ padà ní. Ó dé, ó ní sẹ́ẹ̀rí ẹ̀ńtà dúró tá a láàfẹ́ máa sọ̀rọ̀ rẹ̀ yìí, àlè wíìnì. Wọ́n ní kí ló dé? Ó ní sẹ́ẹ̀ mọ̀ pé mo rin gbogbo ayé, mo dọ́dọ̀ ọba Kísírọ́, mo dọ́dọ̀ ọba Róòmù, mo dọ́dọ̀ ọba kìnìkan, mo rí gbogbo, mo rí bí àwọn ará Róòmù àtàrà àwọn ará Faris bí wọ́n ṣe máa ń pọ́n ọba wọn lé. Kò sẹ́ni tí ń pọ́n ọba wọn lé tó bẹ́ẹ̀ o, kò sẹ́ni tó lè pọ́n ẹnìkan lé tó àwọn ará Róòmù, ọba ìlú wọn àbáwọn ará Faris, wọ́n ń pọ́n ọba wọn lé kọjá rádaràdá o. Ṣe wá rí wàláì àpọ̀nlé táwọn ọba ará Róòmù fún ọba wọn, táwọn ará Faris fún ọba wọn, ní táwọn sàbí fànàbí jù bẹ́ẹ̀ lọ. Ah, ó ní ẹjẹ́ ń sọ fún yín, ibi tí mo gọ sí, mo kọ́kọ́ lọ wò ná, torí pé tí problem ọba ti sí lẹ́yìn ọmọ lẹ́yìn, wọn ò lè kọ́ńká yẹn. Ẹ̀ get the point? Wọn ò lè kọ́ńká yẹn. Ẹ wò síbájò nígbà wọn sọ̀rọ̀ ní òní níbi láìbírì tí bàbá wa, kí ló kọ́ bàbá yín, Babangida, tí ẹ lọ́ọ̀tì jò ní. Ẹ wo bí wọ́n ṣe ń fira wọn pa lójú gbogbo ayé. Wọ́n wá ń fi ọ̀rọ̀ tó ti gba ẹkùn lójú àwọn kan, wọ́n wá ń fi ń ṣàwàdà. Òsínbàjò wa ń sọ pé gbogbo ẹ̀yin náà lẹ́wọ́ àjókòó tira yín lónìí ni wọ́n ń sọ bí Babangida ṣe gbàjọba lọ́wọ́ Buhari. Ìgbà tí kálukú wọn ń sọ gbogbo tá kálukú ń fi ọ̀rọ̀ wọn jẹ́rìí báyìí, gbogbo wọn rẹ́rìn rẹ́rìn gbọ́rọ̀ Abíọ́lá bí wọ́n ṣe da gbogbo ẹ̀rú, gbogbo ẹ̀ ni wọ́n ń sọ. So Ọ̀ṣínbàjò wa ń yọ fún kálukú àti bàbá wa Ọbásanjọ́ àti gbogbo tí kálukú ti ṣe sẹ́yìn ni wọ́n ń tún pé sẹ́wọ̀n pé wọ́n lọ. Ìtí wàá fẹ́ lò bẹ́ẹ̀ ni pé ọwọ́ aṣọ tí Babangida pé sẹ́wọ̀n pé ilẹ̀ gbàjọba ìjọba lọ́wọ́ Buhari. So ìjọba Buhari tí wọ́n gbà, lọ́ọ̀yà kan fi ìwé yẹn hàn mí báyìí pé kí n wo iléyá tí Buhari kí, ìjọ kejì iléyá wọn gbàjọba lọ́wọ́ rẹ̀. Babangida ló bá mú ẹran ọdún lọ́wọ́ tí fi ń dù. Babangida ló bá mẹ́ran ọdún lọ́wọ́ tí ń dù, yóò sì ó sì gbàjọba lọ́wọ́ rẹ̀ ìjọ kejì. So ìtí Olúwa sọ, ó ní wo ànábì tó bá ṣe báyìí lásán, tọ́kẹ̀ ṣe báyìí, àwọn sàbí òtún dúdú adé kílẹ̀bẹ́ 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 kílẹ̀bẹ́. Ó lóun òkè kí ló dé ibi tó ń bọ̀ sí. Ó ní tí bá ń sàlùwàlà báyìí, omi àlùwàlà rẹ̀ ọ̀kanlẹ̀. Àwọn sàbí wọ́n ń tẹ́rí sómi àlùwàlà ni, wọ́n ń gbọ́n omi, wọ́n fi ń rárá. Tó bá tutọ́ báyìí, ọwọ́ ẹnìkan ni ó bọ̀ sí. Tó bá fọnkún, ọwọ́ ẹnìkan ni ó bọ̀ sí. Olúwa ní ikún yóò ní dúró lọ́wọ́ wọn, wọ́n sì máa fi rárá báyìí. Èèyàn làwọn àfáà kan rí tí wọ́n ròyìn pé káwọn ọmọlẹ́yìn ọmọ jẹ tó àwọn. Àwọn sàbí lẹ́yìn ìgbà tánàbí kú tẹ́, Abubakar sálùwàlà, omi àlùwàlà rẹ̀ ń sàn lọ, ẹnìkan kan tẹ́rí sí. Umaru ṣe tiẹ̀, omi àlùwàlà rẹ̀ ń sàn lọ. Kí ló fà á? Mùjísà tọ́lọ́run fànàbí ni pé gbogbo nǹkan tó bá kára ànàbí tàbí bá jáde lára rẹ̀, ìwòsàn ni. Ẹni tí kòkòrò mú, kódà tánàbí bá ń yarun gbọ̀n, àwọn sàbí ó gbé báyìí, wọ́n lọ fínú kírímù bí kúrú náà mú yàn, ìwòsàn ni. Ọlọ́run á fẹ́ kọ́ alẹ́ kọ̀ pé ẹni tí mo ṣe gbogbo ara rẹ̀ ní ìwòsàn, yé ń fa àìsàn sóun náà kẹ́lẹ́ bá wọn kí Ọlọ́run náà tó ní. Òun náà ṣàìsàn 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 kó tó kú. Gbogbo nǹkan ara sí ẹ̀ sì ní ìwòsàn ni. So ibi tí mo lọ ni pé Islam ẹ̀ ṣe ẹ̀sìn jàgídíjàgan. Ẹ wo ọkùnrin sọ kò tó wọn ò tó gbọ́, wọ́n ṣe wà rẹ́ lómi wà.
Ẹ̀fílẹ̀ lẹ́jà èdí ti mú ni. Ẹni tí wàá rán wa ni wàá sọ agreement pé ẹ sì báyìí, ẹ sì báyìí. Ẹni tó bá sá wá nínú ẹ̀yin mùsùlùmí sọ́dọ̀ wa tó lóun fẹ́ di Kristi, tó lóun fẹ́ di kèfèrí, àní lè. Ṣùgbọ́n ẹni tó bá sá wá nínú wa wá bá yín, ẹ dá padà. Ṣe é farama? Ànábì là farama. Ah, Ali náà ni ọmọ kọ́lẹ̀, Ali mi rí bẹ̀ka ànábì, kí là ń kọ́ ẹlẹ́ yìí? Umaru tó ń lọ ń bá ànábì pé ah, sáàsì lórí ah, irú kí ni? Tí wàá ríbi tí ọkàn Umaru ti bàjẹ́ tán pátápátá, tó ti bàjẹ́ tán, tí Umaru wò pé ah, sànàbí Umaru fẹ́ẹ̀ lè sọ pé wọ́n fẹ́ẹ̀ lè tó Ìsìlámù gbà níbi ọ̀rọ̀ yẹn lágbára dé. Tẹ́lẹ̀ bá àmọ́ ibi tánàbí ní faradà dé, àwọn sàbí sáà ń wò báyìí. Umaru tó lọ bá Bakri pé fún tánàbí ìsàbákiri ò ní fara ẹ̀ balẹ̀, ó ń ṣe Ọlọ́run. Yóò tún lọ ọ̀dọ̀ ànábì pé ànábì, ẹgbẹ́ yìí ti ń pọ̀ ju, lóòótọ́ la kó nǹkan ogun lọ́wọ́ wálé àkú bíi. Ànábì ní fara ẹ̀ balẹ̀. Wọ́n wá ń pẹ nìkan ní Abu Jandal. Àwọn kèfèrí ti dè mọ́lẹ̀, òun aráyè tukùn lórí okùn. Mùsùlùmí ni wọ́n ti dè mọ́ Mákà tẹ́lẹ̀, bí ṣe ń wọ́ ṣẹ́kẹ́ṣẹkẹ̀ bọ̀ lọ́ọ̀kan nù, nísà ń wọ́ bọ̀ túrúrú túrúrú túrúrú, ọkàn tú rẹ̀ sáré àwọn mùsùlùmí ni pé Ọlọ́run ṣe o, ìyá wọn fi ń jẹ mí. Ẹni tí ń sàgìrìmẹ́ǹtì lọ́wọ́, ẹrú rẹ̀ sì ni lọ́ba wẹ́yìn bá ní Abu Jandal, ìwọ tí mo dè mọ́lẹ̀ kí n tó kù nílé, níbo ló ti túkù? Ó ní ànábì, ẹ dá padà sínú sáfù àwọn. Ànábì ní síbá ń sàgìrìmẹ́ǹtì lọ́wọ́ ni àti ìparí agreement àwọn orí ilé gan láti bẹ̀rẹ̀. Ànábì bá ní ẹ dá padà. Ah, bẹ́ni sí bú ẹkùn pé ìyá wọn fi ń jẹ mí, kéèyàn rí mùsùlùmí ní pòpítà ẹ̀kọ́ tìrà lọ́wọ́. Umaru kan bu ẹkùn nípa ànábì, ah, òfin lè ti wá lágbára jù báyìí, ah, á tó délé padà. Umaru tún wá ń lọ ẹ̀gbẹ́ nígbà tí wọ́n tọ́kọ́ sáàrin wọn tán. Umaru wá ń lọ ẹ̀gbẹ́ rẹ̀, ní wá ń dọ́gbọ́n nà dà sí pé kó gba ìdà òun kó fi kórí ọ̀gá rẹ̀, but oyún ò tún gbọ́ yé. So wàláhì tánàbí ṣe ń jọ náà lọ́lọ́run fi gba Mákà fún apàdà. Sẹ́rẹ́ ni tánàbí dá padà, òun lọ́lọ́run ló sáà bí gbígba Mákà. Torí ńgbà wọn lọ lójú ọ̀nà tí a ń lọ, òun àwọn bí méjì tí a ń mú lọ, òun náà ni ẹ̀tù ní ilẹ̀ kẹ́nẹ̀ sí máa dá awulẹ̀ sọ́pá àgbà fún náà wọ́n ti dá a padà. Àwọn tó sì Ìsìlámù tó tọ́nu o, tó bá jẹ́mi àti ìrìn wàlẹ́ àní padà náà ẹ̀sìn mọ́. Tẹ̀sí bí ní àti ṣe kí ní àwọn tí wọ́n náà ti rí bá ẹ wọ́n mo ti fírí pẹ̀lú yín. Wọ́n wá jọ jókòó lábẹ́ ẹgbẹ́ àyín náà kúrò ẹwà dúró àdàtẹ́ ẹkú lọ́tẹ́lẹ̀ ẹ ti ẹ̀jẹ̀ ìwò bó sì gbà ọkà pa wọn ni. Ó wá ní wẹ́dọ̀ ànábì lọ́ba yín sàdéhùn. Ìwà nílọ, ó wá wà láàrin méjì, kọ̀ lọ Mẹ́kà, kọ̀ padà sọ́dọ̀ àwọn ànábì pé tí má bí kèfèrí kẹta kọ́ mọ́ gbà bí ó wá ya ìgàrọ̀ lọ́sàkábẹ̀ fúnra àwọn ará Mẹ́kà. Wọn tú gbogbo àdéhùn tí ẹ ṣe pé ọyá ẹ ń bá ti sáwá nù wa kọ́ máa lọ, ẹ má ṣe kíní kan kọ́ máa. So jihadi tá a sọ pọ́lọ̀ ń yọ ẹ̀yìn obìnrin, irú àwọn jihadi àkàdà wọn ọ̀dà yín kẹ́ ẹ gbàdá o. Islam ọ̀dà yín kẹ́ ẹ kádà kẹ́ ẹ kó ban, kò sì sí jihadi báyìí. A sì lè sọ pé kò lè sí, ṣùgbọ́n àgbọ̀dọ̀ bẹ́ lọ́rùn rẹ̀. Islam nìka, ṣùgbọ́n ọjọ́ tó bá ṣẹlẹ̀, mùsùlùmí ò gbọ́dọ̀ sá. Wọ́n yọ yín lẹ́ǹbí jihad, wọ́n yọ yín lẹ́ǹbí kẹ́ ẹ náwó lórí ọmọ ìǹtẹ́ ẹ̀ ná lórí ọmọ. Ìkànnù méjì ni ìmọ̀ kọjá pé ọkùnrin ò wúlò. Àṣà tí gbogbo yín máa ń dá pé bàbá ọmọ la ní àlọ́kọ, àwa náà lè ń bá wí kọ́lọ́run ṣàánú wa. So a sì ti gba kádàrà sáwọn eléyìí, bàbá ọmọ lásán ni lẹ́yìn ọkọ jẹun. Àwọn obìnrin sọ́fà Nàìjíríà yìí náà, wàláì àti wàláì, ẹ má jẹ́ sọ pé Nàìjíríà, nílẹ̀ Yorùbá.
Wọ́n ní Haúsá kan fẹ́.
Mo fẹ́ sọ.
Ọtí gbọ́.
Ṣé àbúhábù ni wọ́n sọ fún wa, bàbá wa lákòbọ̀, àwọn ni wọ́n sọ tẹ̀lé àpá àwọn fáwúsá. Wọ́n ní ìyàwó àtọkọ ní misunderstanding. Ìyàwó ń sọ, ọkọ ń sọ fún ìyàwó yìí pé ó ṣe zìnà. Haúsá wọn kó ń wò ṣe zìnà kankan. Ọwọ́ ní òkè kóhun ò búra fún kó lè bá a mọ̀ pé tóun bá ṣe zìnà tó sọ, ìyà tí ń jẹ obìnrin Yorùbá kọ́ jẹun. Ọkọ rẹ̀ wá ní mo ti gbà kó sí ìyà tí ń jẹ obìnrin Yorùbá kọ́ jẹ òun.
Wọ́n bẹ̀rẹ̀ títì lóru.
Òótọ́ ni o, àwọn èèyàn sọ́fà o. Àgbà tá a máa ń lọ ọ̀nà Kánò, a ti rí obìnrin alájàpá. Wọ́n yíya ẹ̀ náà lẹ́sẹ̀ alájàpá. Ìlú tí ọ̀dà ni kì í sí sí obìnrin máa fò mẹ́yìn mọ́tò káàkiri, tọ́mọ sì jábọ́ lọ́nà Kánò, ọmọ jábọ́ lẹ́yìn tírélà sí ọkọ̀ sí lọ́ntẹ̀, ọmọ jábọ́ lẹ́yìn obìnrin. Wọn sọ fún mi mọ́ wa mọ́ báyìí. Obìnrin kan bẹ, ọjà bá ń bẹ lọ́wọ́, Nínú àwọn alájàpá ni àjọ travel ìmọ̀kọjá bá lọ́wà, but àtàṣí àwọn tí máa wọ attachment luxurious yẹn ni ọwọ́ wọ attachment ọjà náà fẹ́ lọ rà. So ẹ mọ̀ pé àwọn Haúsá ẹ má sì máa ń wọ luxurious lọ Kánò, oríṣiríṣi lẹ́ẹ̀ máa rí. Tọ́wọ́ ti dalẹ́ tẹ́ ti kẹ́ran mérò, ẹlòmíì ó ti mutí nínú àwọn Haúsá, yóò ti mutí, yóò ti mú ogóró, yóò ti mú gbẹ, yóò ti jẹ súyà mọ́. Tọkọ̀ bá sí báyìí, ó lè bẹ́gbẹ̀ ara, ó lè bì. So that's torí ẹ̀ ló jẹ́ pé window side lèmi máa ń rà tá bá ti ń lọ bá wọn ra wọ́ window báyìí, kátẹ́gùn ọmọ fẹ́ wọlé ìyókù wọn ó sin ẹlòmíì bí ẹja ni, wọn ò ní lè ra síìtì. Obìnrin ti sọ àwọn ará wọn alájàpá ni Haúsá tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ó ti mú tí yó ọkàn bì ní gọ̀rọ̀rọ̀rọ̀ sẹ́ńtẹ̀nu rẹ̀ ló bí sí ló fòdìdé. Bó ṣe fòdìdé báyìí, obìnrin ṣe pé kò ní dá ọwọ́ olórí burúkú, ó di gbà gbà. Mo sára wọ́ wíńdò, mò ń gbò ta ẹni tí ń bá àbúrò ṣe bí ṣe ń kábàdà àbò ní sàǹgulẹ̀ báyìí, bá tún ṣe rìn díẹ̀ báyìí tá a dé ọ̀nà Èkìtì kankan báyìí, ọkọ̀ tó bẹ́gbẹ̀ ara ni. Ẹgbẹ́ obìnrin ló sì wà ọtí ẹ̀wà dá fíìmù ìwà dùn dáadáa báyìí sí sínú fíìmù ni. Nígbà táwa dé Lọ́kọjà, ọkọ̀ wa dúró, àwọn èèyàn wa ní wọ́n ra báàgì pure water fúnbìnrin kó ló fara rẹ̀, ó fara rẹ̀ àti wọnú mọ́tò padà, àwa ń lọ. So mo rí pé wọkọ̀ ti sálẹ̀ nìyẹn, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ àwọn sí ètè mi. Mo ní ẹ̀ àwọn èèyàn kan ń pariwo kékí màmá wa ìkún wọn dákẹ́ ní kò yí sí ebi ìgbóná. Àwọn oníbẹ̀ ni bẹ́ẹ̀ ni aláàjì. Mo ní ebi ọkọ ọlọ́kọ. Mo ní bàbá sì ní wọ́n, bàbá sì ní kẹ́ ẹ dúró lé ní ìsìn, kẹ́ ẹ wọlé fọ́nà, ẹ lẹ̀ lè wọlé fọ́nà. Mo ní gbogbo olúwa látẹ̀yìn sí àwọn ọkọ ilẹ̀ kó sí. Ó ní bẹ́ẹ̀ ń bò dílẹ́kùn fún obìnrin yẹn kan bù ẹ̀kún ni. Ó ní wàlẹ́ olórí ibú rẹ̀ mẹ́bí tó ti bá bọ́ ọmọ. Mo ní ìlọ́pọ̀ ọlẹ́ olórí ibú rẹ̀ mẹ́mbẹ́ tó tọ́ sọkọ̀ mi lè wúlò kí n máa ṣe wà láwùjọ tó bá yìí. Owó tẹ̀ náà ìyì máa kọjá pé ọkọ ọ̀gbádùn lórí ọmọ tàbí ẹ̀kan fi ń ṣe náfìlà, torí kò sí tí obìnrin náà sáà dá sétò àtọ̀jú ọmọ pé eléyìí náfìlà, ṣùgbọ́n àwọn ọ̀ràn yẹn pé ìntọ́mọnìyàn nídìí wọn ò gbé kọ́bìnrin lọ́rùn, ọkùnrin ni tọ́bọ̀ wá rí bá kí wá láwọn ojúṣe wa láwùjọ. Níbi ọ̀rọ̀ jihadi, ẹni obìnrin kan tá à ń pè ní Rasulatun Nisa, aṣojú tàbí Sẹfírọ́tun Nisa, aṣojú ambassadọ àwọn obìnrin. Arábìnrin lọ́wọ́ bá nàbí sallallahu alaihi wasallam. Ó ní wà nàbí, àwọn ọkùnrin ti kó ládàá lọ tán wà lọ́wọ́, wọ́n ti kó ládàá lọ tán máa lọ́wọ́. Wọ́n ń bá wà àjọ ń kírun, àwọn náà ń kírun, à ń gbáwẹ̀, àwọn náà ń gbáwẹ̀, à ń sin ọwọ́ aka ogbó ìjọsìn tèmi náà ká lẹ́ ọwọ́ ní, ṣùgbọ́n nǹkan kan bẹ táwọn ń ṣe táwọn ò ṣe. Ẹwọ́n ẹ máa wà wó mi tànà, ẹ̀sìn ló mú wọn ní kókó, sẹ́sìn ló bá wà ní kókó lónìí. Ṣùgbọ́n abẹ́yìn màmá wa dúpẹ́ pé ìjókòó tẹ́yìn kóra yín jọ ẹ̀ tàlímù lẹ́pẹ́ sí bó ṣe rí gbogbo àdúgbò ní. Wọ́n ní ìwà ànábì, àwọn ọkùnrin ń bọ́ lọ sí jihadi, àwọn ìjókòó kalẹ̀ oníkámọ̀ lóògùn, ṣé wọn ò ní fi bẹ́ẹ̀ jù á lọ lálẹ́ kìámà? Ànábì ní ìbéèrè ńlá ló béèrè yìí ó, ọdẹ ẹjẹ wọn á dá yín lóhùn. Ànábì wa ní sórí gbogbo ẹ̀yin obìnrin pátá, tẹ́ ẹ bá lè gbìyànjú, tẹ́ ẹ lè ṣe inú ilé ọkọ yín dáadáa, gbogbo wọ̀ tí Islam gbélé yín lórí gẹ́gẹ́ bí ìyàwó, tẹ́ ẹ bá lè pé lọ́ọ̀dẹ̀ ọkọ, gbogbo ládá táwọn tó lọ sí jihad lọ ń gbà, déédéé rẹ̀ ni wọ́n máa ń kọ́ lẹ̀fẹ́ yìí. Ibi tó lọ ń gbé jihad tí yín sínú, tẹ́ ẹ mójútó gbogbo wọnú ilé tó yẹ kẹ́ ẹ sí fọ́kọ láàdáa, ẹ̀yin wà nù ilé ẹ̀ gbádà, àwọn tí wọ́n ń gbádà wọn ó sì máa kọ́lá ìpè ìyá alágbájá náà, òun náà wà náà tó sákèfèrè báyìí, kò sá nǹkan kan, ẹja ní sánú ní wọ́n sì ń kọ́ ọ́lẹ̀ fún, torí pé wò pé ẹni ọkùnrin tó lọ yìí tí òkú tó dé jẹ́mbà ṣe ìkíní lẹ̀, wọ́n sì ń kọ́lẹ̀ fún wípé wọ́n jọ sí jihadi ni. Wàhálà táwa bá ṣe, ẹ̀yin ó sì jókòó ẹ jẹ́ pẹ̀lú rọrùn. Ṣùgbọ́n ibo ló wá kù sí? Ibi kárí ìwọ ọkọ pé kárí ìwọ ìjẹ́ ìyàwó nínú ilé ọkọ, kárí pé ibi Ọlọ́run fi àdánwò tí sínú ó ju ikú tẹ́rí ìyàn pé ọkùnrin tó lọ. Ṣùgbọ́n jíádì tí ń dẹ̀ wà nù léwu kẹ́ wá lè rí ìwọ̀ yẹn pé ibẹ̀ lọ gbọ́rọ̀ obìnrin ó sì kí ni ọláàdì ká tọ́jú ọmọ, ká tọ́jú ọmọ, ìtọ́jú ọmọ, ẹ̀yin gángan lẹ́nu ìtọ́jú ọmọ.
Obìnrin tí ó bá kọ́kọ́ mọ̀ pé primary assignment ń lé ní pé kó wọ́n tọ́jú ọmọ, ó ti kọ́kọ́ lose focus. Aláàfẹ́ táwùjọ ṣe, ṣé bí àwùjọ tá a fẹ́ tún ṣe, ọmọ táwà bá tọ́jú òní ọ̀jáde lọ táwùjọ sí. Nígbà tí wọ́n sáfù lọ́wọ́, èmi ni Amiru MCAN ní South South, ní Rivers State lèmi ti sáà ni mo ti sáà, but headquarter MCAN Bayelsa ló wà. Àwa fẹ́ yan Amiru MCAN fáwọn ará Bayelsa. South South Amiru náà lọ, mo ti wá lọ látàlẹ́ ọkọ̀la afẹ́ sọ night meeting kó tó di páàsì kí lorúkọ rẹ̀ tá a fi ṣe announcement ní Amiru mi. Amiru tí wọ́n fẹ́ mú, ọmọ Haúsá ni, ọmọ Haúsá ni. Ọ wá ń yarí mọ́ wa lọ́wọ́ wípé òun ò lè ṣe Amiru, pé pẹ̀lú májẹ̀mú tó wọ́n fi ṣàmírù ni pé káfóun láàyè tí màmá wọn bá gbé call òun, òun ó bí mọ́mí òun léèrè, òun ó gbà yọ̀ǹda. Tí ẹ bá ní kóun ó ṣe lòun ó ṣe, tí wọn bá ti ní kóun ó ṣe, òun ò lè ṣe. Làwọn kan bá ní àbẹ́wà máa rí lè èrè náà ni ọlá institution tó ti dá sí ìgbésí ayé ẹ̀sìn ó ti lé ní 18 years. Mo wá pè, kí ló dé? Mọ́mọ́ rẹ̀ ọkọlọ́bọ̀ wà ní ẹ̀mká ti di ọ̀rọ̀ àtúgbò màmá ọ wá ní kí ló wọ́n sọ ní sí fún mi. Ó ní àkọ́kọ́ náà, òun ò rí ìyá àwọn gẹ́gẹ́ bí ìyá, àáfà àwọn ni, toró ọ̀dọ̀ rẹ̀ ló ti kọ́kọ́ kéwú. Pé ọ̀tọ̀ ní ipò ya, ipò àáfà àwọn gẹ́gẹ́, pé òun ọ̀ka Alukur'an ẹnu màmá òun ló ti kà. Ibi ọ̀pọ̀lọpọ̀ obìnrin tí wọ́n kọ́ kùnà nílẹ̀ Yorùbá yìí, ẹ̀kọ́ wo lọmọ kọ́ lọ́dọ̀ wa gẹ́gẹ́ tí ó kọ̀kọ́ máa rí? Ó ní kì í ṣe pé òun rí ìyá òun níyà nìkan, kì í ṣe pé òun rí níyà òun nìkan, ó ti di ìwọ̀ méjì, ìwọ̀ àáfà, ìwọ̀ ọ̀yà. Pé kò sí tó wọ́n ṣe nígbà tó ń fẹ́ fọ̀rọ̀ làáfà àwọn ni, toró ní òun ka Al-Qur'an. Àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá yìí, tí wọ́n bá rí ọmọ tí ó bá dáa, tí wọ́n bá fẹ́ lálẹ́ rẹ̀, wọ́n ní ẹ̀fílẹ̀, ọmọ obìnrin ni. Sẹ́yìn ìyá wa náà gbà bẹ́ẹ̀, wọ́n ní ọmọ obìnrin ni. Yorùbá gbà wípé ọmọ tóbìnrin bá rè kò lè yanjú. Opposite ẹ̀sìn ní tí Islam sọ. Islam gbà yìí pé ọmọ tí ó yanjú jù lọmọ tóbìnrin bá rè. Islam ló gbà bẹ́ẹ̀. Gbogbo ẹni tó jẹ́ èèyàn láláyé nù Islam, ẹ lọ wò wọ́n mi lórí wọn. Ìmáàmù Bukhari kékeré ló wà tí bàbá rẹ̀ ti kú, ìyá rẹ̀ ló tọ́jú rẹ̀, ìyá rẹ̀ òun ló tọ́jú rẹ̀, òun ló rèé tí nǹkan kan ọkọ ẹlòmíì kú ńlọ sọmọdé dáadáa torí pé kòrò mìíràn fi lẹ́sà yìí. Imam Bukhari fọ́ lójú, ojú rẹ̀ fọ́nbọ̀ wà kékeré, ìyá rẹ̀ lè sọkú sọ́lọ̀ lọ́rùn, ó gbé lọ Kàábà, ó sì bẹ́ lọ, Ọlọ́run sì lajú padà. Obìnrin tí ó tún àwùjọ ṣe, àkọ́kọ́ ojúṣe tara ẹ̀ gangan ni pé kọ́kọ́ jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, number one, ó sì jẹ́ olùjọsìn fọlọ́run. Sẹ́rí tẹ́ ẹ bá ti lè jẹ́ olùjọsìn, tẹ́ ẹ jólùbẹ̀rù Ọlọ́run, gbogbo sáyòkú ọ̀rọ̀ ọ̀run, torí pé ẹ̀yin Ọlọ́run tètè máa ń gbàdúrà yín ju ọkùnrin lọ. Gbogbo ẹni tó bá ti jẹ́ ọ̀lẹ láyé, àdúrà rẹ̀ tètè máa ń gbà ju alágbára lọ. Tọ́lá alágbára ọmọ fojú di ogun nǹkan pé kí ni ṣé kí n bọ́ bẹ̀ kí n kàn sí. Ẹ̀rọ àwọn bàbá tí wọ́n bá dá wákàtí, wọ́n ní ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Ọ̀rọ̀ dákun má tàn máa gbà ó, tàtúwà dákun má tàn tìbànújẹ́. Sínú ayé wa náà kékeré lọ, ọ̀lẹ́ níwà ìwọ làlágbára ẹlòmíì wá, ìwọ làlágbára.
Ẹ jẹ́ ń fún iná kàlí kan. Gbogbo àdúrà tẹ́ bá ń ṣe, téèyàn bá lè máa jẹ́ kó máa fi ìjọ́lẹ̀ rẹ̀ hàn sọ́lọ́run, tó lówà lẹ́wọ̀ ara rẹ̀ pé wọ́n lọ, èmi ò pòlù tí ì máa kankan. Ẹ dákun, ta lè yọ ta lẹ́yìn kéèyàn yí ẹpẹrẹ rẹ̀ fún tí ì bá sọ́lọ́run? Ọlọ́run tètè máa ń gbàdúrà wọn, wẹ́rù mi, ó sì yẹpẹrẹ ara rẹ̀ lọ, ìmọ̀ èmi ìmọ̀ sí ro àánú rẹ lọkàn fi ń kún mi lọ́wọ́ làwọn yẹn fi ń rò pé mo mọ ọjà àtà èmi tí mo bunú bọ̀ kí ọmọ bọ́mù pé à wọ́n bí wá di ọjà yìí ni àti kéke ọjà mọ́lájú sí àwọn ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ kàsọ́ọ̀tì ọ̀tàn rẹ̀ ní tó kó bá kọ́ rú náà nù. Ọlọ́run hate irú nǹkan bá ń láyé. Ẹ̀kẹ́ èmi ìwé wo máa mọ̀ tọ́rọ̀ mi fi ń bọ́ sí ìwọ lọ ẹ̀ pákéjì ní tí wọ́n kàn bómi láti rí náà ni ọ̀lẹ ni wá, ìwọ lálágbára. Sọ ṣé ẹni tó bá ti lè jẹ́ ọ̀lẹ, Ọlọ́run tètè ẹ̀gbọ́n nígbà tánàbí fẹ́ ṣàdúrà.
A máa ń pe àdúrà yìí ní àdúrà àgbà tí nǹkan lè fánàbí yíyọ wọ́n da òkú bò ní Tọ́ífù, tánàbí lọ sí wáàsí Tọ́ífù tí wọ́n da òkú bò tó wò pé kó wọn lọ sí wáàsí nígbà tí yẹn sí wáàsí lọ́nbàdàn tọ́wá wò pé àwọn arábàdàn ọgbà fún mi kí n lọ sílùú Lálùpẹ́, kọjá pé ìgbèríko tó sọ̀rọ̀ ń di ìlú táwọn èèyàn bá gbà ń bẹ̀ bí àwọn extreme edge bí ìlú kọ̀ọ̀kan yóò tún jẹ́ external force. Ànábì wa lọ Tọ́ífù, àwọn ará Tọ́ífù wá wò pé àwọn ará Mọ́kà tó dáa, àwọn ará Tọ́ífù wá ya wèrè ju ará Mọ́kà gẹ́ lọ bí ẹ ti da òkú bàdà bínú. Àwọn ará Mọ́kà ò tiẹ̀ lẹ́kùn tẹ́lẹ̀ ń tiẹ́, wọ́n da òkú bó ànábì sallallahu alaihi wasallam tí gbogbo tí ẹ̀jẹ̀ bò. Ànábì wa sá, òun àti Zaidu, wọ́n wá sá wọnú oko kan. Oko ẹni tó ní ní ṣe Útíbà àti Ùtẹ́ìbà kọ́ ni àwọn ni wọ́n ní ìrántí orúkọ àwọn méjì tí wọ́n ní, kèfèrí ni wọ́n. Wọ́n wá dúó lọ́ọ̀kan, àwọn wò pé ta lárákùnrin tí ń lé báyìí, kí lóun náà wá wà ní àwọn ilé tí ń sọ̀rọ̀ àwọn ọ̀dá nàbí mà. Àwọn sì lọ́mọ ọmọ ẹrú kan, èèyàn àdáàsì lórúkọ rẹ̀. So wọ́n bá ní inú oko wa lọkùnrin lè fẹ́ lọ kú sí yìí o, ọjọ́ lọ fún wàrà tí ń bẹ lára ràkúnmí kọ́ lọ fún kó mú, torí mi ọmọ tó wá wábì tí ẹ fi dògbò tó báyìí. Àdáàsì yẹn wá lọ bẹ̀, bóun ṣe wá débẹ̀, ọ wá gbé wàrà fún ànàbì. So ànàbì wa sọ pé bismillah, ó wá bẹ̀rẹ̀ sí ní mú wàrà. Àdáàsì yẹn wá ní subhanallah, ó ní aina min hadhihi al-kalima min hadhihi al-bilad, níbo ní irú gbólóhùn tí wá yìí gbọ́rú gbólóhùn rí nínú ìlú yìí? Ànàbì ní ará abo nìwọ? Ó nílùú tó ń ti wá ní à ń pè ní Nìnáwà. Ànàbì ní ah, ọmọ Nìnáwà ní ìlú Yúnúsà nù, ànàbì Ọlọ́run Yúnúsà. Arákùnrin wa ní káífà rọ́pútà Yúnúsà búnà mẹ́ta, bóòlù sí mọ Yúnúsà ọmọ mẹ́ta? Ànàbì ní ó wà nàbí yòn, ànàbì Ọlọ́run wà á nàbí yòn, ànàbì lèmi náà. Ah, ọkùnrin ní àsìwò ní tiẹ̀ ń sọ pánàbí ti ń bọ̀, bó ṣe bẹ̀rẹ̀ sí ní kìsì gbogbo orí ànàbí tó ń tẹ̀jẹ̀. Àwọn ọ̀gá rẹ̀ wọ́n wùlọ̀ kankan àwọn lórí ibú lélẹ́yìí, kí la ní ọlọ sí kí ní ṣe ní sì ń pọ́n ẹ̀jẹ̀ ànábì la. So òun á padà dọ́ àwọn ọ̀gá rẹ̀ ló bá ní ìtẹ́ owó ànábì Ọlọ́run gbogbo wèrè mọ́, ó lè jẹ́ ànábì Ọlọ́run ọlẹ́kùn mọ́, ṣé wèrè wèrè gidi ni ó ní ha tọ́lọ́ ń bá gbé dìde tọ́ bó bá ilé di pé ọba dìde ilẹ̀ tí ó tẹ̀lé lèmi wá o. Ní tí wọ́n fẹ́ràn ní pé ànábì rí nira jọ náà, ànábì wa náwó sọ́lọ̀, mọ̀lẹ́ká méjì ti dé, wọ́n ní ànábì Ọlọ́run fi sí ìjáàjì òkè, ṣé ká àwọn méjèèjì òkè ló ń rọ́ lu tọ́ìfù yìí pa àárín gbùngbùn òkè báyìí ní ẹ wà, nígbà tí yẹn bá wà lẹ́sà òkè ni òkè ló ráǹdì ìlú ẹ̀sà òkè báyìí. Wọ́n máa sọ wọn àrẹ́sà òkè pé nǹkan mú yín ẹ báyìí lè takùtọ̀ lọ bó ṣe báwọn mọ̀lẹ́ká sọ fún ara tẹ́ wọ́n kàn pa pátá dé máa yín ni pín lọ́ba tẹ́ tí ń bá yín nù. Àwọn mọ̀lẹ́ká ní tí káwọn kàn pa àárín òkè báyìí ní ẹ wà, tí káwọn kàn pa dé báyìí. Ànábì ní ẹ̀fẹ́ alẹ́ la'alla Allah yukhriju min aslabihim man ya'budu Allaha wala yushriku bihi shay'a. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé nínú àwọn àrọ́mọdọ́mọ wọn tí wọ́n gbàtọ́ lọ́wọ́ gbọ́ tẹ́ bá ti pa wọ́n báyìí, ṣùgbọ́n wọ́n lọ ìnira ìpọ̀. Ànábì wa tẹ́wọ́ sọ́lọ̀, ànábì wa ní Allahumma, ìwọ Ọlọ́run, ilayka ashku. Mo máa ń sábà sọ àdúrà yìí dáadáa fáwọn èèyàn pé tí nǹkan bá le fún mùsùlùmí tán, máa ṣàdúrà yìí. Ìjọ náà Ọlọ́run mú ọ̀nà àbáyọ wá fún Ànábì sallallahu alaihi wasallam kí Allahumma ìyẹn padà kọ́ fún àwọn ọmọ wa, torí tààlímù wọn pé bí wọ́n tẹ̀ ẹ́kọ́ ẹ máa ẹ kọ́ra yín bóyá níjọ́ mi tẹ́ bá ní program tí kálukú ọgbà lọ lé. So ẹni tí ó bá ti rí bí n bá ṣe ọ̀rọ̀ àdúrà ńkọ́ ni mo fẹ́ sọmọ kẹ̀yà bẹ́ẹ̀ ni tó ti bá yín ò lè dá wa dúró tọrọjọ́ ti ń lọ díẹ̀díẹ̀. Allahumma ilayka ashku dafa quwwati wa qillata hilati. Ẹ máa gbà nàbí o, ànàbí ni wọ́n lọ ọ̀dọ̀ rẹ ni mo ké gbàjarì dafa quwwati, líle agbára mi, wa qillata hilati, ètè mi kéré, wà wá ní alanas, gbogbo mo sì ń yẹpẹrẹ lọ́dọ̀ àwọn èèyàn. Anta rabbul mustad'afin, ibi tí mo fẹ́ lónìí, ìwọ sì lọ́lọ́run ọba àwọn ọ̀lẹ. Sẹ̀kí mo ní Ọlọ́run láìkí kéèyàn ó yẹpẹrẹ ara rẹ̀, ó sì máa ń láìkí ọ̀lẹ. Àwa obìnrin ọ̀lẹ ni wá, tá a bá wá lè gbìyànjú tá a pọ̀ ní bàdà, gbogbo ojúṣe tá a fẹ́ kàkalẹ̀ yóò rọrùn fún wa. Àdúrà wa tètè máa ń gbà, tọ́rọ̀rọ̀ tètè máa ń gbàdúrà ọ̀lẹ. Àkọ́kọ́ nínú ojúṣe obìnrin láwùjọ, tọ́lábọ̀lẹ̀ ẹ̀yìn kéèyàn wá máa. Dárí ogun tẹ́sán àwọn ọmọ akẹ́kọ̀ọ́ talabul ilmi faridatun ala kulli muslimin wa muslima, kò sí wọn muslima ń bẹ. Talabul ilmi faridatun ala kulli muslimin, Ọ̀ràn yẹn ní kí èèyàn wá mọ̀ fún gbogbo mùsùlùmí, àtọkùnrin àtobìnrin, àjọ ní bùkátà sí mà ní. Kì í ṣe sí ọkùnrin nìkan. Tẹ́ ẹ bá fẹ́ táwùjọ sí ẹ̀yin ìyá wa, a ní di kásìkíní o ká nímọ̀. Ìjókòó tàlímù tá a láà ń ṣe, ẹ jẹ́ ká kírètì àyè kan síbẹ̀. Àdàgbà ju kódà kó di pé kákan wò pé mo tó fẹ́ mọ Kùránì ká nìkan, just 20 minutes, káwẹ́ nìkan tá a bá rúbi tó lè máa fi lé alẹ́nu láti Fátíà. Kódà kákàtì ẹ̀ òpéjú sí àmọ́ ààrẹ tó gbà Islam at age of 60 years láyé àwọn sálà, ó sì há odi Al-Kùránì sórí kó tó jáde láyé. Màmá wa kan bẹ, màmá Dr. Ahmadu Ọláìwọlá Abdulsalam ní márùlẹ̀ arọ́bí, Dr. Ahmadu àtàbámọ̀wọ̀n tó màmá tó bí ánú afla tí a ń sin lọ yìí báwọn máa Kùránì, màmá náà fira wọn síbẹ̀ ní ọpa yẹ pé èmi náà wà Kùránì. Wọ́n wá ń kà wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Àwọn ìjọsìn afla ní December tá a lò kẹ́yìn ni wọ́n kì í ṣe kí wọ́n mọ Kùránì ká o, wọ́n gbé odidi Àlùkùránì sórí at that age. Tá a bá ń sọ̀rọ̀ tàwọn tó ti lọ, ẹja mú ti bíi náà at that age. Ẹ̀ mọ age wọn o, ṣùgbọ́n mo sáà mọ̀ yìí pé wọ́n ìsáà sọmọ 50 years yìí kọ́kọ́ dájú, àbí àwọn ìsọmọ 50 years, wọn ò sì lè jẹ́ 55, wọn ò lè jẹ́ 55. So mo mọ̀ pé wọ́n kówó lé 60 tàbí 60, láàrin 60 lọ sókè ní ọ̀jẹ̀. So tá a bá sọ pé a rí ẹni tó gbà sílá àdéjọ 60 láyé ìjọ àti níta yé ìsìn náà tí ó jìnnà. So ojúṣe obìnrin, torí pé ìmọ̀lá lè fi sí ẹ̀sìn yìí. Ẹ tún ní pọ́ṣẹ̀ kan nínú tàlímù ọ̀tá máa ṣe tí ó máa jẹ́ bí fíkú class, ìdájọ́ ìran láàrin ìṣẹ́jú 5, ẹ máa kọ́lẹ̀, ẹni tó bá lè kọ́lẹ̀, bá ti sàlùwàlá ní, bá ti ṣe gbá ní. Ìsìláàmù wa iṣẹ́ ni obìnrin ní ó sì ẹjọ́ sọ fún yín, gbogbo àfáà tó bá rí ẹni tó bá ti yóò ti kéwú láyé, ẹni bá ti yóò ti kéwú láyé, tó bá fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bá ṣe wẹ òkú, bá ṣe wẹ òkú, wíwẹ òkú àti bá ṣe dì í, tó bá fẹ́ sọ sẹ̀ǹpá àfáà gbogbo wa la gbọ́dọ̀ mọ̀ yìí. Tí yóò bá sọ, ẹ sọ fún pé ọmọ kí obìnrin lọ́jẹ́. Ìrùkọ ẹgbọ́ Yorùbá mi. Ẹ àdísì tí gbogbo wọ́n kà, ẹ ń tànà bí kọ́ ní bí ẹ ṣe ń wẹ òkú, bí ẹ ṣe di òkú, obìnrin ni. Nínú àwọn sàbẹ́, àwọn sàbẹ́ sàbẹ́ lọ kọ́ lọ́dọ̀ rẹ̀. Ṣé obìnrin ò ní mà nílé yìí? Obìnrin ni. Nítorí pé ṣe rí ọ̀rọ̀ òkú, ó gbé ẹ̀yìn ìyá wa ju àwọn ọkùnrin lọ. Nípa bá ṣe wẹ̀kú. Tọkùnrin àgbàlagbà bá kú, ọkùnrin ní Ìsìlámù ní ó wẹ̀. Tí obìnrin àgbàlagbà bá kú tó ti bàlágà sókè, ẹ̀yin obìnrin lẹ́wẹ̀. Tí ọmọ wẹ́rẹ́ tí ò tí bàlágà, àtọkùnrin àtóbìn tó bá kú, obìnrin ní ó wẹ̀. Iṣẹ́ tí ń ti a lọ níbi wíwẹ̀kú. Gbogbo ẹ̀ ní wọ́n ti sáfà ẹlẹ́pàá àwọn àfáwà, àfá òsì wo lẹ̀ ń pè wá? Kí yóò fi mòkú ẹ̀? Torí pé ń tó máa ànábì obìnrin kú, obìnrin yẹn ni ànábì kọ́, ó mà tí yà, ọyá lọ bá ń wọ́ máa mi. Ànábì wa kọ bó ti wẹ̀ ní ọdẹ làwọn sàbẹ̀ ti ń kọ́. Ó fi hàn yín pé inú ojúṣe wa láwùjọ tá a kọ́kọ́ nídìí ìmọ̀ ni o. Sẹ́ni tá a bá ti nímọ̀, kì í ṣe pé olùgbà tá a bá tó lọ lé kí ó rẹgẹdẹ díẹ̀ díẹ̀ tá a bá mọ̀ nù tàlímù tí a ń tara ń kọ́ra wa, ara ń ṣe báyìí, wọ́n ti ẹ ti màdájọ́ ìrun, ẹ màdájọ́ kọ̀bùlì, ẹ màdájọ́ bàdí, alẹ́kọ́nà Yorùbá, ìyẹn náà inú òjì ká bọ́ síbi ẹlẹ́ẹ̀kejì, al-amru bil ma'ruf wan nahyu anil munkar, ká máa pa àwọn èèyàn láṣẹ dáadáa, ká kọ̀ wà bàjẹ́ fáwọn èèyàn nínú ojúṣe obìnrin ni o. Inú Suratu Tauba àyà 17 bá ń lọ bẹ̀. Suratu Tauba àyà 17, ọlọ́mọ mọ̀ sọ yẹn tó clear pẹ̀yànpẹ̀yàn ní ipe obìnrin. So ti di Suratu Tauba àyà 17.
ما كان للمشركين أن يعمروا مساجد.
Ṣé ẹ̀rọ sí 17 yẹn? No, ibi tọ́lá sọ pé wal-mu'minuna wal-mu'minat, Tauba ní ìrántí, báyà 71, wal-mu'minuna wal-mu'minat ba'duhum awliya'u ba'd ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar. Fásì wo ni? Tauba ní 71 ní fásì 71. Ọlọ́run ní wal-mu'minuna, Àwọn olùgbàgbọ́ lọ́kùnrin àtàwọn olùgbàgbọ́ lóbìnrin.
بعضهم أولياء بعض.
Ọlọ́run ní apá kan wọn ni ó máa jẹ́ ọ̀rẹ́ apá kan. Ẹ̀yin olùgbàgbọ́ lóbìnrin, ẹ máa ṣọ̀rẹ́ olùgbàgbọ́ lóbìnrin. Àwọn olùgbàgbọ́ lọ́kùnrin, wọ́n máa ṣọ̀rẹ́ olùgbàgbọ́ lọ́kùnrin. Ọlọ́run á ní kí ni iṣẹ́ wọn? Kí ni iṣẹ́ ọkọ àtóbìnrin?
بالمعروف.
Ya'muruna bil ma'ruf, wọ́n máa pàṣẹ dáadáa.
وينهون عن المنكر.
Wọ́n sì máa kọ̀wà àbàjẹ́. Ó fi ẹ̀yìn pé inú iṣẹ́ obìnrin ni ad-da'watu ila Allah. Afẹ́káwùjọ wọ́n dá, obìnrin náà máa pèpè sójú ọ̀nà àtọ́lọ́, kì í ṣe pàṣẹ fáwọn àfà, ṣùgbọ́n tó bí máa fẹ́ pèpè wọn ọ̀bẹ kọ́ máa ṣe public lecture. Bẹ́ẹ̀ ṣe kóra yín jọ ẹ̀, ìjọ tẹ́ máa fóbìnrin ní lecture láàrin ara yín bẹ, ìjọ táwọn obìnrin ọmọ wọlé lọ báwọn obìnrin mùsùlùmí lọ́nà tí ò ní gbà fa ìbàjẹ́ wá. Kẹ àwọn àti náà mò ń ṣe ọkọ rẹ̀ wà níbí, àwọn ọkọ rẹ̀ sì ní ẹjẹ́ jókòó dé wọn, òun àtọkọ ẹ̀ wájọ jókòó, ọkọlọ́kọ wájọ jókòó nínú yàrá. Ó ní mo kó wá sí dáwà náà ni, dáwà ó yíwọ́ o. So fáwọn obìnrin, àwọn ọmọ wẹ́rẹ́, ẹ̀yin lẹ́ẹ̀kẹ́ wọn bá tírénì wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn. À ń sọ̀rọ̀ àwùjọ náà, Ọlọ́run gbélé yìí lé lórí pé iṣẹ́ ìpèpè sójú ọ̀nà àtọ́lọ́ kìí ṣe sí àwọn àfáà nìkan o. Iṣẹ́ ẹ̀yin obìnrin ni o, tọ́lù tọ́ bá lò clear rẹ̀ 71 yìí o, àjọ máa pèpè ní o. Eléyìí dáa, ní tí wọn náà mọ̀ pọ̀ dáa, má kunu wá sí la wà yìí. Ǹjẹ́ a sọ fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé wa tó jóbe tẹ́ ẹjọ́ ń tajà ìpèjì àjọ̀dọ̀ wá sí àwọn ọmọ dá lọ ni. Man lam yad'u yud'a, ẹni tí ó bá sì ti pè èèyàn wọ́n pè ó náà ni nígbà tí wọ́n kunu. Ṣé ibi dáadáa là ń bọ̀? Àwọn invite wa lọ bí òde olókùú tí ò ní túmọ̀ náà, àbí wọ́n máa invite wa lọ ní gbogbo òde tí ò ní túmọ̀, wọ́n invite wa lọ. Àwa làwọn ó kunu tiwa láàmì lè pè èèyàn. So Ọlọ́run gbéṣẹ́ yẹn lé wa lọ́wọ́ pé àwa obìnrin, ìpèpè sójú ọ̀nà àtọlọ́run ara ṣẹ́ wa ni. Ṣé àpẹjọ́ tí wàá pèèyàn sójú ọ̀nà àtọlọ́run, at least òun náà gbọ́dọ̀ mọ nǹkan díẹ̀, àbí tí ò ní mọ nǹkan díẹ̀ ni la fi sọ̀rọ̀ kí ó tàlímù tá à ń ṣe ibi tó ti wúlò. Agbọ́rọ̀ pé ó yẹ kéèyàn ó ṣe báyìí, àwa náà máa sọ ìwà àbàjẹ́ má ṣe báyìí. Afẹ́kọ̀ àbàjẹ́ fún yàn. Ẹlòmíì inú wa bó ṣe jókòó yìí, báwa ṣe gbìmọ̀ la wà yìí, inú ilé wa, ọmọ tá a bí, àwọn ọmọ wa tó wà ní pólì, tó wà ní kíní, tí bá ṣe múra iná ṣe múra, ṣé wọ́n ṣarógbá aṣọ mọ́ balẹ̀ náà sẹ́nu wá ká wọn níta àti ẹ̀pẹ́ níta à ń sọ ẹ̀ pólì lọ́wọ́ ní ẹ máa gbọ́ pólì lọ́wọ́ sẹ́ni tí kàn lọ pólì kọ́ yọ olórí ibú ni àwọn táyé bí láyé ń pàn èyí tí ń jáná sí ní ìsìn wọ́n sì parí ui ni ọdún lọ parí ui. So ṣé bó ṣe wá bó ṣe wọ ui ni bó ṣe jáde ni kò gbé pọ́ǹkì lọ kọ́ wa ní kọ́ ní à mọ́jọ́ bá jẹ́ máa ti ń gẹ pọ́ǹkì ní àwọn ui lọ́wọ́ ni. Ṣé iléèwé tẹ́lómi nǹkan wá lọ gan kì í ṣe bí sísímẹ́ǹtì ti dùn rẹ̀ bí ui àmọ́ ń sẹ́ ń sin sakọ́ àbí lọ sí ẹni distance learning kan ní ṣe o, wọn ní à ó ti da kọ̀wé ní ẹ̀mọ́ kọ́ọ̀sì rẹ̀ ní kọ́ọ̀sì wo ni tí kọ́ọ̀sì ló ní odò lórí ibú ni. So ìwà àbàjẹ́ tá a fẹ́ kọ̀, ìmúra obìnrin, ǹjẹ́ a mọ̀ sáà lè sọ́mọ́ wa kí bó ṣe gbọ́dọ̀ máa múra ni. Ọlọ́run ní iṣẹ́ tó gbélé alọ́run, nínú iṣẹ́ tó gbélé alọ́wọ́ tó wá lágbára jù, òun náà ni tarbiyatul aulad, rírí ọmọ. Ẹ̀yin lólùrè, ẹ̀yin ní ilé ẹ̀kọ́ àkọ́kọ́ tọmọ lọ. Rírí ọmọ, ní tọ́jú ọmọ nínú ilé, ìrí ọmọ, iṣẹ́ ńlá ni tó jẹ́ pé torí ọmọ tẹ́ ẹ bá lè ẹwúrú ọmọ tí wọ́n sọ ní ìsìn tí alábẹ́ fi jẹ àmírù ẹ̀mká ṣe bí ìyá rẹ̀ lọ́kọ́ ń kí táàbọ̀ wá mọ kí àwọn ẹ̀kọ́ yáyé ẹ̀kọ́ ẹ̀sìn tá a ti gbọ́ lẹ́tọ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ ti di girama, ọmọ ọmọ ti ń wà lọ́dọ̀ wa, sọ́kẹ́ ọmọ lè balẹ̀ pé ẹjọ́ mọ́ lọ gbọ́dọ̀ yá mi sáàrí kọ́lẹ́sìn stéjì tá a sì wáyé, àwa ìlà lè fi sùúrù kọ́ ọmọ. Àwọn ìyàwó táwọn ọmọ wa ní wọn ò lè rí ọmọ rẹ̀, wọn ò lè rọ́mọ rẹ̀. Ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ sí lè mú, ẹ̀yin láyé ìjọ, ẹ̀yin lẹ́mọ bẹ́ẹ̀ sí ń fàdúà tẹ́ ń fi tì í fáwọn èèyàn. Ẹwà wọn teacher school nígbà táwa wà ní kìwé ìsépè fún àná, ẹ̀yin ọmọ alálùbáríkà ẹ̀, ẹ̀yin mọ bẹ́ẹ̀ sí máa ń fàdúrà bá wa sọ̀rọ̀, ẹ̀yin ọmọ tẹ́ kọ́lé fún mi, ẹ̀yin ọmọ tẹ́ àwọn ọmọ ti sìn tọ́sán ọmọ kìnnìkan tó sáré tí a fún lóyún yóò máa fọ́ sófún wọn ni pé sórí ìlú òburú tí máa fọ́ ń gbàjú ẹ̀mọ̀kọ́ ọmọ tó bínú, ìwọ ọmọ Ọlọ́run mọ̀fẹ́ hàlàkà rẹ̀ kéèyàn máa sọ fún ọmọ tó bínú bá.
Kọ́lọ́, but ẹ̀yin mo bẹ́ẹ̀ ṣe fàdúrà pé ìwọ ọmọ olóríire, ó ti ṣe tó bí yín pinnu, ìwọ ọmọ olóríire, ìwọ ọmọ tó lọ Mẹ́kà, ìwọ ọmọ tó kọ́lé fún mi, ìwọ ọmọ tó dàdájọ́ ẹ̀, kálukú àmọ́ sọ dáadáa. Ojúṣe wa òun ni ká tọ́jú ọmọ, tarbiyatul awlad, nínú ojúṣe obìnrin ni. Torí pé ọmọ tá a bá rè, òun náà ni ó jáde, inú wọn ni wọ́n ti mú gọ́fúnà, inú wọn ni wọ́n ti mọ́. So tóbìnrin bá ti kùnà, àwùjọ ti bàjẹ́. Tóbìnrin bá ti lè kùnà, àwùjọ ti bàjẹ́. Nínú rẹ̀, ojúṣe obìnrin láwùjọ òun ni ká jẹ́ olùkọ́ni, muallimatul khair. Ọ̀tọ̀ nípa àwọn iṣẹ́ dáwà, iṣẹ́ olùkọ́ni ó ní í ṣe pẹ̀lú dáwà o, ṣùgbọ́n a gbọ́dọ̀ jẹ́ olùkọ́ni nínú nǹkan tá a fi rí àwùjọ tún ṣe ni, àtàwọn nǹkan mìíràn táwọn àfáà ká, torí pé ọjọ́ ti lọ. Kí ni tí iṣẹ́ tí èyí sí obìnrin tí a bá wa mú mọ́? Àkọ́kọ́, òṣèlú kì í ṣe obìnrin, torí táwọn èèyàn ń pariwo ní ìsinú pé a nídìí káwọn ẹ̀káwọn obìnrin wa náà kí wọ́n wọnú kílẹ̀ orúkọ rẹ̀. Àdánwò ńlá ni o, tẹ̀rọ́sẹ̀lú Nàìjíríà, àdánwò ńlá gidi. Ṣùgbọ́n tá a bá ti rẹ̀ ń tọ́wọ́ bẹ̀, wà ní sọ di olórí ibú ẹ̀dá ká sọ pé ah, ẹ ti wá lọ báyìí, ayé ti wá ta. Torí bó ṣe wúlò díẹ̀díẹ̀, a máa kún lọ́wọ́ lórí pé bó o ní Islam rẹ̀ ò ṣe ní bàjẹ́. Ṣùgbọ́n kì í ṣe pé wọn ò dá obìnrin kọ́ máa fò léńtéléńté káàkiri. Obìnrin Islam, wọn ò dá. Ìsásù àmúbẹ̀yà wọn sọ̀rọ̀ kan ní àìpẹ́ yìí, mọ́tò àkíní fídíò yẹn, àwọn èèyàn wá gé. Mo wá wo ẹnìkan láàárọ̀, ìyá kan tí máa ń fọlẹ̀ ní Germany báyìí, so ní tí ọ̀kan ní máa ń dá sí lọ́wọ́ ni àti ìbá ṣe inú àwẹ̀ ẹ wá ráwọn àfáì, ẹ wá ráwọn ẹ̀sìn wọn tẹ̀ tí a sàwọ́ mi di kí lorúkọ rẹ̀, ó yẹ káwọn ó ti jáde, káwọn táwọn jẹ́yà káwọn sọ lórí rẹ̀. Ẹni tí ò tí ọmọ bíbí sí ayé rẹ̀ ó sì rí tí mùsùlùmí ya wọn sọ̀rọ̀ yìí pé wọ́n ní wọ́n lọ mọ̀ bẹ́ ọ ní o, gbogbo yes or no ìgbésí ayé mi má fi lọ́wọ́ omi sẹ́wọ̀n gbàdúrà ni. Kí ẹ dákun, kí wọ́n ní ti yá ọ, wọ́n ní yes or no ìgbésí ayé tàwọn tí wọ́n ní ibi tọ́rọ̀ kù sí ọwọ́ ìyàwó ni tí ẹja ti béèrè, ṣé kí ni wọ́n ó ṣe fún ẹ? Yes ni àbí no? Ṣé kàtà lé wọn? Yes or no? Ṣé yes or no? Àbí wọn ò lè dáwó náà bẹ́ẹ̀ sí wa ẹ̀? Òun náà ń béèrè pé mami, ẹ gbọ́, kí ni ká ṣe? Sẹ́yìn ṣé ìyá tí ń sọ̀rọ̀ òun bẹ lọ́n kóhun òbí mọ kọ́rọ̀ ọmọ àwọn ọkùnrin kí yes or no tiẹ̀ kọ́wọ́ lọ́wọ́ ìyàwó rẹ̀ lórí ibú ara rẹ̀ sọ bẹ lọ́n rẹ̀ pé yes or no gbèsè ayé ọmọ àti àwọn yóò bímọ gan, yes or no gbèsè ayé ọmọ àwọn ọwọ́ ọmọ àwọn ọkùnrin, ọwọ́ ìyàwó ọmọ ni kọ́ wà. Ẹ̀dá òkìrì túmọ̀ kọ́ pé kò sí ti ń jẹ́ pé what man can do, man can do better. Sẹ́rí àwọn ẹsẹ̀ ayé tẹ̀ ń dá sí nígbà míì, ẹ̀rọ adásí ló di wọn bí Islam ṣe dé ẹ̀dá sí ni. Islam sì pọ́n yín lé. Kí n tó lọ bí ọ̀rọ̀ yá, Islam pọ́n yín lé gán. Sẹ́rí kí Islam kó tó di pé Ọlọ́run gbànà bí lójíṣẹ́, obìnrin iṣẹ́ tí wọ́n kàkùn láwùjọ yóò bá gan ọ̀kan kún wọn èfóbìnrin lógún. Àwọn ẹ̀tọ́ kan bẹ tí wọ́n dùn obìnrin, Islam ló dé ló ní ẹ̀fóbìnrin lógún. Wọn ègbà kóbìnrin lè ní nǹkan kọ́ sọ pé kìnìún ni wọ́n lògùn tó ní ọkọ rẹ̀ náà ní rárá. Ìsìláàmù ní rárá, kò rí bẹ́ẹ̀. Ìtọ́kùnrin bá ní, ọkùnrin ló ní. Ìtóbìnrin bá ní, òun ló ní, kì í sọkọ. Obìnrin ló ní, kì í sọkọ. Nǹkan ilé ọkọ ni ò lè fi ṣe sàárà bó ṣe wù ú. Ìtọ́kọ bá rà lé ìtò gangan ní. Ànábì ní lan yufliha qawmun wallaw amrahum imra'a. Gbogbo àwùjọ tó bá jẹ́ yí pé obìnrin ní kò gbèsè ayé wọn lé lọ, ànábì ní wọn ò ní jèrè bọ́bẹ̀. Ẹlòmíì wàá sì gbọ́ yí pé ọwá dá sukùlẹ̀, ọwá ní wọ́n ti ní ní tẹ́ wáyé pé obìnrin bá ní ẹ jẹ́ ká bọ̀ ọmọ bá ń darí rẹ̀. Rárá, o lè darí skul rẹ̀, o lè di principal skul rẹ̀. Ṣùgbọ́n nǹkan àwà láwùjọ ń bí ní ìsìn, gbogbo àjòkó àwọn ní ẹjẹ́ àyàn olórí, àwọn ní ẹjẹ́ amúmọ̀mọ́ wa ẹ̀ wọn ojú lórí táwọn ọkùnrin sì wà ń bẹ̀ àlébóríire bọ́ bẹ̀ láìpẹ́. But nǹkan tó ní ìwọ ló ní company, o lè dolórí ń bẹ̀ fún rẹ. Ọ̀nà bí ẹ má jẹ́ àṣì Islam gbọ́yé o. Skul tó ní, mọ́tò tó ní, ìwọ ló ní ìkẹ́. Wọn ò ní ìdí ọgbà sí ọkọ lórí eléyàn, ọkàn lè fọ̀rọ̀ lọ́ni sàgẹ́tì pẹ́tì bí báyìí. So Islam fún aláwọn freedom. Freedom mi wo làwọn wá káàkiri kẹ wọ́n ráìdì obìnrin ni, wọ́n ráìdì obìnrin, ó yẹ kájọ máa darí ni. Àwọn ẹ̀kẹ́ ń bẹ, kò sí tọ́bìnrin náà lè ṣe níta ẹ̀ lè ṣe pọ̀ o. Driving tẹ máa ń rò pé ẹ̀ mọ̀ driving gan, tí máa fẹ́ kóbi mi lẹ́kọ̀ọ́, tí máa ń drive lọ, tí máa ti di pẹ́rà pé ọmọ máa bá mi du ọ̀nà, máa wò pé ah, N tí ń bẹ lórí ẹ̀mí ẹ̀ ni pé what man can do, man can do better, bí níwọ̀n àgbèrìn díẹ̀. So mo yẹ pé tírélà bọ́ọ̀lù àkàtì nǹkan sáré díẹ̀ tó bá ti yọ pariwo ẹ́ẹ́ nǹkan wà wà tẹ̀sílò kó sóò tí ní màá sọ fún pé woman cannot do anything, mọ́ fara ẹ̀wé wa ẹ̀ ṣe equal gender àjọ rí bákan náà. Ọlọ́run gbé àwọn ẹsẹ̀ tọ́rọ̀ yìí lọ́rùn, títọ́jú ọmọ, Ọlọ́run rí pé lọ́rọ̀ yìí lọ́rùn kí wọ́n ní kéèmọ̀ mọ́ wá tábà fọmọ kí n máa change aṣọ. Ẹ tó níyàwó kẹgbẹ́ tí ara ìyàwó ọ̀bà yá tó bá di pé kínní lódìlódì láàmú ẹ̀tẹ̀ bá ẹ́ sọ́jọ́ra wọn ni kò fi ti wa ọ̀rọ̀ ẹ̀yìn lọ́rùn bàjẹ́bàjẹ́ kẹ́ ẹ máa ṣe sẹ́kúsẹ́kù. Ọlọ́run rí sẹ́tọ́ àwa, Ọlọ́run rí kíṣẹ́ kákàkiri káfòkì. Ọkùnrin tí ń jókòó lé olùsí ni wọ́n padà bẹ̀ ṣẹ́ tí ọ̀yẹ́ wọn bẹ̀ tó ti bá ẹ̀ẹ́kẹ̀sọ́. Ọkùnrin tí bá ti ń jókòó kalẹ̀ lé òun ni ó padà di ọmọlẹ́yìn ẹ̀yìn, ó di àmì ẹ̀rù torí àṣẹyìn ni ó máa tẹ̀lé. Ẹ bá ń gbọ́mọ ẹ̀ lọ, mo fẹ́ hàn wédú ẹ̀yin náà sáà rí kó lè bá a yá ọ lọ sẹ́mà torí wọn náà sáà rí pé ń kún dáná lọ, ó gbé lọ́wọ́ náà máa pàṣẹ fún ó di kinní nù. So ìjà tí ò ṣe ẹ náà wọ́n máa fi lọ. So ẹ má jẹ́ ká dá sí nǹkan tí ó bá yẹ ká dá sí, ṣùgbọ́n tá a bá rẹ̀ ń tọ́ wá dá sí inú wa, kò dí kèfèrí o. Kì í sì yìnbọn àwọn sọ pé alájà làgbájá àwọn náà wọ́n lọ federal honorable, ah, láì Islam ti kó lára wọn bá rárá o. Ìwọ kọ́ ni wọ́n ní ọ̀dájọ́, ṣùgbọ́n kò sí inú ojúṣe obìnrin, kò sí inú ńgbọ̀ wá sí wọn lọ, ó ti jáde gẹ́gẹ́ bí ọmọ ìyá mùsùlùmí àlọ́pṣọ̀n á sì kí ni o. Ṣùgbọ́n kí ìyẹn kọ́ ni ojúṣe tí Islam gbé wá fóbìn. Kì í ṣe pé àmọ́ á fẹ́ pè ránṣẹ́ sí kódà tó máa bá bẹ lọ Ọlọ́run tó bá kù sí bá ní mójú kò fún o, bá ní ṣe báyìí fún o, bá ní ṣe báyìí fún o. So ìtọ́jójúṣe yín láwùjọ àkọ́kọ́, ẹ jẹ́ ká lọ wá mà torí pé àjọ táwùjọ ẹ̀ ṣe ni. Ẹ̀ẹ̀kejì, sẹ́ni gbogbo ìjọsìn táwọn ọkùnrin ṣeun iná ẹ̀lẹ́yìn obìnrin ṣe, ibi tó ti yọ yín lẹ̀ ni mo ti sọ. Al-amru bil ma'ruf, ká pàṣẹ dáadáa, ojúṣe obìnrin ni nípa tí táwùjọ sí, kì í sọkùnrin lónìí wá sí. Kárí wà bàjẹ́ kákọ̀, ojúṣe obìnrin ni. Ká náwó sójú ọ̀nà tọ́lọ́ àjọ máa náni. Kódà sàárà àti inú ẹ̀kọ́ pọ̀ ju tàwọn ọkùnrin lọ. Ànábì lẹ́yìn obìnrin, mo rí pẹ́yìn lẹ́pọ̀ jù nù ná ẹ̀pọ̀ ní sàárà. Àwọn obìnrin tilẹ̀ yóò báyìí wọ́n wá hawọ́ bíi wọ́n hawọ́, wọ́n hawọ́. Ẹ máa wo gbogbo ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn ń ṣe káàkiri, àwọn sí olórí táwọn èèyàn ń ṣe, ọkùnrin ọkùnrin lẹ́mọ̀ bá ń bẹ̀. Ẹ sì lò ó lọ. Ṣùgbọ́n nǹkan méjì ni òjò owó tó sọ́wọ́ obì. Àkọ́kọ́, ahun ni òjò àmọ̀ pé ló lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ń tí ó yẹ kẹ́ ẹ náwó sílẹ̀ ń náwó sí. Number one, bíi ká máa tójú bọlé. Ọ̀pọ̀lọpọ̀ owó tó bí ń rí ibi à ń tójú bọlé nǹkan kan kí wọ́n mọ̀ fọmọ mi tẹ́lẹ̀ ọkọ̀, wọ́n fi kíní kan yóò ti sáré lọ gbá, yóò ti sáré lọ àgbo. Àwọn àáfàá oníkíní wọ́n sà ń gbó lọ́wọ́ rẹ̀. Ẹni tí ọ̀nà bẹ́ẹ̀ ń nálé ológun ló ń da àdánwò tọ́lọ́run ti gbé sọ́dọ̀ wọn nù, àtàwọn ìnáwó tí ọkàn yìí. Ọkùnrin ó lè má ra sọ kankan láàrin ọdún kan kí lọ́kàn tí mo wọ̀ ní ó ti fẹ́ tọdún 5 tí mo ti ń lo nǹkan mi bọ̀ díẹ̀díẹ̀. So obìnrin sẹ́ẹ̀rí kì í ṣe pé kinní kan náà, kì í ṣe pé màá lò òde náà, but ńgbà wọn ti mọ gbogbo àwọn nǹkan mọ̀rànmọ̀ràn tí ò nítumọ̀. So àwa ń tí àfọwọ́ wa packaging àwọn ọkùnrin ní tí ó jọ jáde, èèyàn ó rò dáadáa. So that is why tó jẹ́ pé àwọn olóyìnbó wọ́n máa ń fi nǹkan qualify ẹ̀yin, wọ́n ní they are gullible. Tí wọ́n pè é ní gullible, ready to believe anything, ẹ máa ń gbàtàn jẹ gan. Tí ẹ bá ti pé kódà bá ti ń sọ fún yín nìsí pé gbogbo wa ìtàríkà sí, tẹ́nìkan bá wọlé ń bì tó bá so kinní mọ́rùn tó dúró lẹ́gbẹ̀ẹ́ bá tí ọ̀bá sáwọ́ ọkùnrin bẹ̀ tẹ́ẹ̀sì dúró tẹ̀kẹ́ sọ̀ láàrin tó ní pé àwọn ò ní fọmọ yín tẹ́lẹ̀ ọkọ̀ wa lé títí ń ṣàdúrà tẹ́ tó bá débi ọmọ àkọ́ sàmì. Kódà kó sọ pé wọ́n lóògùn ọdún àkókò máa tí mo kò fi sàmì ọ̀rọ̀ ọmọ là ń sọ yìí, ó ti bìlífù ẹnu. Ṣùgbọ́n pé ojú ẹsẹ̀ lẹ́tì máa rọ́kùnrin tó pé ẹ̀ kí ló wà ń bẹ̀ sọ̀rọ̀ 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 ẹ̀yìn ò ní sọ bẹ́ẹ̀ o. Láti sọ tó jẹ́ pé tẹ́ ẹ bá délé àwọn ṣeúṣeú, ẹ̀yin lẹ́ẹ̀bà tẹ́ ẹ pọ̀ rẹ́gẹ́dẹ́ ibi iṣẹ́ tí rọ mí wá bó dénú chọ́ọ̀chì, ẹ̀yin náà lẹ́ẹ̀bà tẹ́ ẹ bá rí ọkùnrin láàárọ̀ Monday chọ́ọ̀chì, bóyá ń tọ́kàwé tí ó ríṣẹ́ tí kàn ń lùlù, pásítọ̀ àtẹ̀ntì ń lùlù iyókù ẹ̀ẹ́jì débẹ̀ láàárọ̀ Monday, ẹ̀ẹ́jì àti ìrọ̀lẹ́ àti gbogbo ẹ̀ kí náà ni lórí ọkọ lórí ọmọ ní tí ò jẹ́ kí nínú àjọ máa náwó síbi ìtọ́lọ̀. Kì í sọ pọ́pọ̀ nìkan ní ó kò ládàá lọ. Àwọn obìnrin tàná wọ́n sojú kòkòrò pé àwọn fẹ́ bá wọn ọkùnrin sí competition níbi ìbàdà. Ẹ̀yin lónìí ẹ̀dẹ̀kẹ́ àwọn ọkọ wa náà ní ẹ̀ sáà àlè tó yín rọ́ àjọfẹ́ wà lìjẹ́ náà ní o. Kọ́lọ̀ balẹ̀kọ́lá kó fi àsìkò ń gé àná rẹ̀, kọ́lọ̀ nǹkan ọlá àti kan oṣù rẹ̀ àfààní ọlọ́m̀bẹ náà èyí tá a gbọ́ ìkọ́lọ̀ mọ́ sí ìbànújẹ́ aburú fún wa.
Torí pé ọjọ́ ti lọ, ara stop díẹ̀ bá ní táwọn àbá wa tí wọ́n sì gbé kalẹ̀, a fẹ́ lọ gba àwọn èèyàn tí wọ́n gbà, wọ́n ti ganu sí ní máa Dubai, àwọn tí wọ́n rí wa máa dùn tí wọ́n jẹ́ tó kọ́lọ̀ màlíkọ́lá kó jẹ́ kí á rí àwọn bàbá wa pẹ́ dáadáa náà ni wọ́n tó ń gbèrò ìròrí tó dáa ni ká tó máa rí irú ẹran ràkúnmí táwọn èèyàn tó ń rí. Is an opportunity. Ilẹ̀ Haúsá náà lọ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀, so ká tó máa pánà ara wa, káàánú ò tó máa fi ṣàǹfààní, torí pé ẹran àlùbáríkà ni, wàláhì àzìm, ẹran àlùbáríkà òun ni Ọlọ́run tó sọ náà àlùbáríkà ká lọ bóun ṣe dáa. Ọmọdé tó fi sọ bẹ́ẹ̀, téèyàn bá gbádìí ṣáṣì dáadáa lórí rẹ̀. Mo sọ̀kan lórí rédíò jó ni nígbà tí mò ń bá ẹni tí ń sìn lọ́nà ọ̀dọ̀ wa ní yànà àgbà, yànà ṣéwù, ẹni ẹ lọ́wà níbi orí odò fátúsí ní sàmá ń pè ní àjànàkú. Èmi wá ń sọ alọ́ọ̀bẹ̀ bí ọdún bíi 4 kan, ó ti àwọn ti pọ̀ lọ́dún 4. Àwa ń ràkúnmí wá lọ́dọ̀ rẹ̀ tí ń ta ràkúnmí. Mo wá ń sọ pé èèmọ̀ tí Islam sọ lára ẹranko ni o, àwọn nǹkan báyìí ló wúlò lára rẹ̀, àwọn nǹkan báyìí ló wúlò lára rẹ̀, àwọn nǹkan báyìí ló wúlò. Ọba ní àfa ìjẹ̀mbẹ́ yìí ń fi kàkún sẹ́yìn pẹ́yìn sọ tí ní practical wọ́n sọ yìí. Ó lóun ra ràkúnmí bíi márùn wálé láti Kano. Ó ní ní Kano sì ní ẹgbàá receipt ẹ̀ ni. Èmi náà mọ̀ bí tẹ́ ti ń tà. Kódà wọ́n tó gallon lọ báyìí níbi tí wọ́n tọ̀ sí itọ́ rẹ̀. Bàbá yóò ẹ̀ kó àbáwọn ti kúrò tó lọ́nà ti dàgbà bàjẹ́ bàjẹ́ ọ̀rọ̀ tó àṣàrà lẹ́wọ̀n mọ́ sọ yìí. Wọ́n tó tírákùnrin bá tọ̀ ń ṣe ju yín báyìí ẹ̀fẹ̀ lè sá lọ. Yóò tó 25 litre, yóò sàmọ́ tọ̀ ní yàá gẹ́gẹ́ wọn. So wọ́n wá ní àwọn gba receipt ẹ̀ wálé ni pé Aláàjì Fẹ́lẹ́, wọ́n wá bẹ̀rẹ̀ ní ràkúnmí kan, Aláàfin anìkan, Àrísíkọ́lá nìkan bẹ̀, wọ́n sàkún gbogbo àwọn tó ní o. Ó ní bọ̀ tàlàjì Fẹ́lẹ́ làwọn kọ́kọ́ gbé lọ. Wọ́n já ràkúnmí láti Kánò, wọ́n já sí yànà sẹ́wù lólómi ń bẹ̀ wọn. Wọ́n wá fi káúsà gbé ràkúnmí ẹyọ kan lọ sílé Àlàjì Fẹ́lẹ́ ní Ẹlẹ́bú. Ó nígbà tí ó dàárọ̀ ọjọ́ kejì làwọn ọ̀bà ràkúnmí mẹ́rin yòókù mà nínú ọgbà. Eré ló má kọrí bíṣẹ̀s, òun wá ràkúnmí o, òun wá kiri kan o, pé nígbà tó bẹ aago bíi 9 làlàjì Fẹ́lẹ́ bá pè ń pé ọlẹ́nìkan kọ́ sọ pé òun rí àwọn ràkúnmí mẹ́rin kan lọ́nà New Garage, ó ní New Garage bíi bò Aláti yànà séwù bàbá olómi.
Ó sì jìnnà síra wọn.
Wọn ò débẹ̀ rí, wọ́n kó wọn wá láti Kánò wá sólómi. Àwọn wá fi káúsà gbé ẹyọ kan lọ ọ̀rọ̀ Àlàjì Fẹ́lẹ́ lẹ́lẹ́lẹ́bú. Àlàjì Fẹ́lẹ́ wá pè ń padà pé Àjànàkú, àwọn ràkúnmí mẹ́rin ń bẹ wájú géètì àwọn o. Wọ́n wá karùn-ún wọn lọ. Wọ́n wá karùn-ún wọn lọ. That is why téèyàn bá sàlùwàlà, àlùwàlà èyí tẹnu já, ṣùgbọ́n tó ọba ti jẹ ràkúnmí ọ̀tà àlùwàlà sí. Ẹranko abàmì ńlá ni. Gbogbo òran ẹran pátá ní ìbẹ̀ lára rẹ̀ bó ṣe wà.
Kò tún wá lóró òru.
Allahu Akbar. Kò lóròrò.
Olóró òru.
Èmi ọ̀gbọ́n rí o.
Àgbàṣe pátá ní sẹ́ni. Olóró òru.
Kì í sóròrò lára rẹ̀.
Practical wọn sọ fún ọ.
So àwọn desert nẹ́sì máa ń láǹfààní irú nǹkan bá a máa ń ṣe fún memory, wọ́n máa ń prevent hypertension téèyàn bá máa ń jẹ dáadáa. Kì í ṣe pé hypertension wọn á mú yẹn tó bá ń jẹ ràkúnmí dáadáa kò ní mú. Àìmọye àǹfààní ló ní. So táwọn ọba tó jẹ́ ẹni tó ronú fẹ́ sìn lábalábẹ́ wọn, irú àǹfààní tá à ń rí àtòníri kọ́lọ̀ balẹ̀kọ́lá kọ́ bá ní sàlékún dáadáa yín. Subhanaka wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wọ́n ti kọ́ tí.
Takbirullah. Takbirullah. Ẹ jẹ́ kí a sọ pé jazakumullahu khairan. Ẹ jẹ́ a tún sọ lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ a tún sọ lẹ́ẹ̀kan sí i. Jazakumullahu khairan. Kí wọ́n wà nígbà jẹ́ kí a rí àwọn àbá wa pẹ́. Àwọn tí ń ṣàǹfààní fún wa àti mọ́nà ọ̀nà lọ́dọ̀ wọn àbẹ̀wò ọ̀rọ̀ subhanahu wa ta'ala. Àwọn tí ń sun sí òkun má yìí ó pẹ̀lú òkun ọ̀rọ̀. Ọmọ ọba àdìgbò bá iṣẹ́ bẹ̀rẹ̀ ìgbà tí àwọn ọmọ tọ́nù jẹ́ wọ́n pọ̀ sí. Lábẹ́ bẹ́ẹ̀, nígbà tí àwọn afá wa ń ṣe wáàsí lọ́wọ́, òun náà ni àwọn bàbá wa wọlé sí àárín wa. Àwọn náà ni Alhaji wa Dr. Daoud Ayọ̀délé Àmọ̀wọ́ Alága. Àkẹ́rọ̀ wà kí lájẹ́ kí á rí àwọn náà pẹ̀lú. Ìtò kan nínú ètò tó ń gbé ọjọ́ ti lọ. Ìgbà tí àwọn àfá wa ń bá wa sọ̀rọ̀ lọ́wọ́, wọ́n ti jẹ́ ó yé wa gbogbo àwọn nǹkan tí ó ṣókùn fún wa nínú ẹ̀sìn. Pàápàá jùlọ ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú tó kan àwọn ìyá wa lóbìnrin. Ẹlòmíì ó gbà, ó sì gbà wípé omi ò lẹ́sìn. Omi ò lẹ́sìn, ebóbìnrin kò lẹ́sìn. Wọ́n ti fi rinlẹ̀ fún wa pé ọkùnrin ṣe lẹ́sìn.
Bẹ́ẹ̀ náà lóbìnrin lẹ́sìn. Bọ́lọ́run ó sì bi ọkùnrin léèrè, bẹ́ẹ̀ náà ni ó bi obìnrin léèrè. Àwọn wá ní àléébù kan bẹ lára wa, òun náà ní pé àìnáwó. A wá sí practical aspect of it ní ìsìn. A sì ẹ̀pá máa fà wá ń jà. Wọ́n láì náwó tòótọ́, bóyá wà ná bóyá ní náà. Àwọn fìwà kẹ́sìn àtàlíkù wọ́n ní bùkátà sówó lórí gbogbo tí wọ́n ń ṣe. Owó ní kẹ̀kẹ́ yìí rere, kódà kẹ̀kẹ́ yìí gbogbo gan-an wọn èlò òkúta owó náà ń lò. Àwọn àgbà fún sẹ̀bílìlà donation, àwọn ọkùnrin àjà tiwa, kódà bẹ́ẹ̀ bá ní tí wọ́n ń gbé fáwọn èèyàn fún nǹkan sí ẹgbà owó náà nàná tí ní kí bá lè wà nínú èèyàn nígbà ló ní ìyàn fẹ́ rọra ní wọ́n ní àti wọ́n kọ́ ọmọ lọ hospital ní sí wọ́n lọ́kọ́ méjì fún ẹ̀ lọ hospital sí ni ó lè èèyàn fẹ́ tí ó ti lọ ra míìkì lásán tó o bá kọ́ fún yàn. Ẹ wá jẹ́ kí ẹ fún wa ní bóyá báyìí kan lọ́dọ̀ àwọn ọkùnrin afá Ahmada wọ́n bá gba fíṣẹ̀ nílẹ̀ lọ́dọ̀ àwọn ọkùnrin, kí àwọn ìyá wa lọ́dọ̀ àwọn obìnrin, ẹ jẹ́ kí a gba fíṣẹ̀ nílẹ̀ ká sì ẹ̀ practicalize tí àwọn àfá wa kọ́ wa yìí náà sọ yẹn, ká practicalize ẹ̀ nínú Ramadan tá wà yìí. Ó yẹ pé téèyàn bá ṣiṣẹ́ olóore ìlọ́po ìlọ́po lọ́lọ́wọ́ bá àdìjọ ló fi san wá lẹ́san rẹ̀. Àtọwá ń bẹ nínú mẹ́wàá tó kẹ́yìn nínú oṣù Ramadan, iṣẹ́ olóore ńlá ni o. Àkọ́lọ́wọ́ bá àdìjọ lọ́mọdún ẹni kọ̀ọ̀kan wáyé ládàá. Ẹ̀dá ìbá wá dáàbò bóyá bisimilá láti ọ̀dọ̀ àwọn àfá wa níbà yìí. Bá ń bá gbé fún wọn, yóò bá wa dá sí i. Lábẹ́ bẹ́ẹ̀, lábẹ́ bẹ́ẹ̀, àwa tí a bá ní ìbéèrè yálà lórí àlámọ̀rí ọ̀rọ̀ tí àwọn àfá wa bá wa sọ tàbí nǹkan míì tó ní ṣe nínú ẹ̀sìn wa, àwa tá a bá ní ìbéèrè. Ìbéèrè, ókè, àwa tá a bá ní ìbéèrè jẹ́ ànáwọ́ o. Ìbéèrè ò ní bí béèrè o. Á fààyè gba àwọn ẹ̀yà wa kán béèrè ìbéèrè wọn torí pé ìjókòó wọn la wà yìí. Wọ́n ti ìgbà táwọn afá wa ń sọ̀rọ̀ fẹ́ lọ, wọ́n láwa ọkùnrin àwa jí wá sí wọn gbọ́ ni. Àwa gbọ́dọ̀ fún wọn láǹfààní ní tó bá wá wà lójú nínú ọ̀rọ̀ ẹ̀sìn ká béèrè. Ẹjẹ́ àkọ́ kàtà àwọn ọkùnrin náà ká tó bọ́ sọ́dọ̀ ẹ̀yìn obìnrin. Àwọn tá a bá níbi lọ́dọ̀ àwọn ọkùnrin, number one.
Ó ti da ẹyọ kan náà ti da.
Àwọn ẹ̀yọ kan náà ti dá lọ́dọ̀ àwọn Number two.
Ọ̀yà fún àmì tiwa. Ó ti da.
Àwọn méjì ti dá lọ́dọ̀ àwọn ọkùnrin. Àwọn obìnrin tá a bá níbi òòlù, ẹjẹ́ ànáwọ́. Number one. Alájà number two.
Ó ti da báà náà.
Àwọn náà ni wọ́n wá sí. Ṣé òun Òkè wọn kò náwó.
Àwọn ọ̀nàwọ́ ni ẹ.
Bísímìlà. Number one lọ́dọ̀ àwọn ọkùnrin.
Ẹ bá jẹ́ kí ọ̀rọ̀ sọ̀rọ̀ ká tó gba question.
Náà.
Ẹ bá ọ̀rọ̀ sọ̀rọ̀.
Ok. Àwọn ní kí a gba good messages látọ̀dọ̀ àwọn bàbá wa tí wọ́n wà kalẹ̀.
No, ká tó dà, èmi mo ní kí wọ́n ṣe.
Àwọn bàbá Inshallah, ààyè ẹ máa bọ́ sí ọ̀dọ̀ máìkì yóò lè lọ.
أعوذ بالله من الشيطان الرجيم. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ọ̀rọ̀ sísọ níṣẹ́ mi, ṣùgbọ́n mi ní ṣe bí iṣẹ́ lẹ́yìn. Mo fẹ́ kẹ́ ẹ ráàyè béèrè béèrè tẹ́rùn, wọn lẹ̀ ní pẹ́ pé zuru bí. Mo fẹ́ mú ẹ̀kọ́ kan jáde lára àfáà tó ń bá wa sọ̀rọ̀ ló jẹ́ ń wá bí. Ibi tí a ti ń ta ó èmi à àwọn bàbá oúnjẹ ló wà níbi àbá àwọn ọmọ oúnjẹ. Ibi tá a ti ń ta ràkúnmí yẹn, mo wá sọ fáwọn èèyàn pé booking tí àfáà, mo sọ fáwọn èèyàn pé booking tí àfáà Ẹ̀sà Òkè ṣe, ká kọ́kọ́ máa fi sí ẹ̀gbẹ́ kan. Àwọn tán ti wá dé, ẹjọ́ ẹ tètè tàtà fáwọn, àwọn fẹ́ lọ wá sí Ẹ̀sà Òkè. Èmi àti ẹ̀dẹ̀jọ sọ̀rọ̀ láàárọ̀ ìyẹn wá jẹ́ reminder fún mi. Mo máa ń sọ̀rọ̀ kan, gbogbo wa pátá ẹ̀ tí bá ń ṣàìdá la máa ń sọ̀rọ̀ rẹ̀. A máa sọ níwájú, a máa sọ lẹ́yìn. Bí èèyàn bá ń ṣe dáadáa, ìsáábà sọ. Wọ́n dẹ̀ ní kú iṣẹ́ ẹ bá ń parí ẹ̀ ní mo rí iṣẹ́ yá. Mo sọ̀rọ̀ kan nígbà tí a pa ẹran yẹn ní ọ̀sẹ̀ tó kọjá tó ń bá wa màmá gbé lárugẹ.
Obìnrin kan wá, mo tún wá rí ẹ̀kọ́ kọ́ lára obìnrin. Ẹ rí ẹnìkan tó jẹ́ pé scientist ni. In fact, lára àwọn leading scientists ni wọ́n pè ní Isaac Newton. Ó ní, "If I have seen further is by standing on the shoulders of giants." Tí mo bá rí ìnà ju bí ojú mi, ibi tí ojú mi máa lọ, ẹ̀rọ àwọn kan lójọ́ ni. Tí mo bá rí ìnà kọjá ibi tí ojú mi máa, mo dúró lọ èjìká àwọn tó jẹ́ pé àwọn ti di èèyàn ńlá tẹ́lẹ̀ ni. Mo wá ní àwọn èèyàn fẹ́ popular lọ́fà kí wọ́n máa sọ rádaràda. Ẹ̀sà òkè ọlọ́mọdé ọ sọ rádaràda lọ́la. Kò sọ rádaràda, ó sì popular. Àbí ẹ̀jọ́ ṣé n ti ń sọ, ṣé n tó dùn, ṣé n tó wù ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbọ́ ni? Nígbà tí mo wá sọ lọ, obìnrin yẹn wá correct mi. Ó ní àwọn yẹn fẹ́ di ẹni mímọ̀, wọn ò fẹ́ dẹni mímọ̀. Èǹgbọ́n rí o. Ó ní wọ́n fẹ́ dẹni mímọ̀, wọn ò fẹ́ dẹni mímọ̀. Bá a ṣe wà yìí lónìí nísìnyí, ẹjọ́ torí Ọlọ́run, ẹni mímọ̀ ni ẹ̀sà òkè ní àbí ìṣẹ́ ẹni mímọ̀? Kọ́lọ̀ wá màmá bá sí lẹ́ni mímọ̀, kó ṣe bẹ́ẹ̀ fáwa náà. Ọlọ́run ní jí o lọ́lẹ̀ o, Ọlọ́run bá ṣàánú rẹ̀ délẹ̀, yóò wà jẹ́lẹ̀ yóò pé. Gbogbo ohun tẹ́yàn bá ti ń ṣe tó bá ti pé, àwọn èèyàn máa màmá wọn máa copy rẹ̀. Àwọn àáfàá tí ń ṣe rádaràda, ẹ̀yin náà ẹ má gbọ́ wọn mọ́. Bẹ́ẹ̀ bá gbọ́ mọ́, ẹnìkan tí máa ṣe wáàsí lórí rédíò, ó lóun ló ń sọ fún ìyàwó pé òun ọ̀sẹ́ òun o, ọmọ gidi ni o, but wáàsí lágbájá tó ń gbọ́ yìí, níjọ́ tó ọba tó ń gbọ́ òun ọkọ̀. Ó ní ìyàwó ti gbọ́ mọ́ pé ẹ̀kọ́ wò lórúkọ lára rẹ̀. Wọ́n kọ̀ bẹ́ẹ̀ o. Gbogbo ọjọ́ tí a bá pè mí sórí rédíò báyìí, màá máa páàsì ọ̀rọ̀ dọ́dọ̀ ọ̀rú wọn. Kílẹ̀ bá a kaná bẹ́ẹ̀yàn popular náà yóò kú kúkú ni. Ẹjọ́ Àríṣekọ́lá popular, ó tún lówó lọ. Ńgbà ọlọ́tà àgbàgbé àbá gbàgbé èmi àtẹ̀yìn náà, irọ́ ni Yorùbá ń pa. Àní ró gbèsè nù bí ò ṣe bí ọmọ. Èmi tí mo dó wájú yìí, ìjọ wọn ò gbé mi sọnù ní tí tòun ò gbé mi sọnù ni. Ẹ̀yin náà kí ni wọ́n ṣe o? Wọ́n gbé mi sọnù ni. Ẹ wá jọ nù ọlá ńlá, kọlọ̀ bá ṣàánú rẹ̀ délẹ̀ o, kọlọ̀ ó gbà ní bàdà, ó sì ń sábà bí oríire, kọ́sọ́dọ́lá kọ́sọ́dọ́là. Wọ́n láwọn àfáà méjì kan bẹ níbì kan. Wọ́n láàfáà kan rí ṣe dáadáa, ìkan wá jẹ́ ni Ọlọ́run kò tí ì rí ṣe. Ẹnìkan wá lọ́mọ àwọn lọ kéwú, ọwọ́ náà mà lọ fi sọ́dọ̀ ìtọ́jẹ́ pé kì í ṣẹni Ọlọ́run ó rí ṣe. Ẹni tí ọwọ́ afẹ́ fún mọ̀ràn pé ṣérú àfẹ́yìn lọ ẹ kó fi sí lọ́dọ̀ irú tó fẹ́ kọ́ yánu. Ọlọ́run dákúnjọ bá a fowó kan fún ọ, bá a fẹ̀mí gígùn kan, bá a fàlékún ìmánì kan, wá wọlá àníyàn tá a ní sí ọ, Ọlọ́run kó dá padà sí ọ̀rọ̀ wa náà. Gbogbo tí mò ń túmọ̀ àyà Quran ní Quran chapter 51 verse 21, ọlọ́ni wà fi anfusikum afala tó. Tẹ́ ẹ bá ń wá àwọn olórí ibú láàrin yẹn rí wọn. Bẹ́ẹ̀ bá wá ń wá lórí ire náà, ẹ rí wọn. Sáàmùlò lórí ire yẹn ò nílò lórí ibú o. Àwọn tí wọ́n ń tẹ̀lé ọ náà látòrí ajá náà sí Ọlọ́run dáná lórí wàhálà ò ń gbé wá níyì gan o. A sì ó rí pé tọ́ ọba tó ẹnigbé àtòrí túmọ̀ sí wá sí èntò mẹ́ta ni. Nítorí pé bó o jù báyìí lọ, bá ṣe ti ń sọ rọ́bìsì ni, bá àfẹnu sọ fún àáfi bọ́dì sọ fún. Ọlọ́run bá ṣàánú rẹ̀ délẹ̀. Ìjọ iná ọlọ́mọdé ojú òun, ọlọ́jà sọ̀pọ̀lọpọ̀ àwẹ̀. Èyí tó ti lójútùú náà ní kọ̀ọ̀kan ọlọ́mọdé ó dàrú. Níbi ọ̀rẹ́ kọ̀ọ̀kan wa náà kù sí Ọlọ́run kó ṣàánú wa. Gbogbo àná tá à ń gbé lárugẹ, iṣẹ́ Ọlọ́run là ń gbé lárugẹ. Mọ́jọ tiwa náà dàrú. La hawla wala quwwata. Ṣé dáwàkà fáwọn ìyá yìí? Ṣé mo lè dáwàkà? Ṣé yọ̀rọ̀ yóò àpò? Sọ wọn fún yẹn ló wà. Ẹ̀tẹ̀ ń wẹ́ni tí kò lówó lọ́wọ́. Ẹ ká lọ stúdíò. Tí bá ẹ̀tẹ̀ ń wẹ́ni tí ò lówó lọ́wọ́, tí ò lówó lọ́wọ́. Àbùkù wẹ́ni tí kò níyì lọ, tí kò níyì lọ. Bẹ́tẹ̀ bá ta tẹ́ǹtì sójú ilé, sójú ilé. Bábùkù bá ta tẹ́ǹtì sójú òde, sójú òde. Má jẹ́ bá wọn dé ibẹ̀ lọ́wòrán. Má jẹ́ bá wọn dé. Ó ti lówó rí kò lówó mọ́, àdánwò ní, àdánwò ní. Ó ti lọ́lá rí kò lọ́lá mọ́, àdánwò ní, àdánwò. Ó ti gbádùn rí kò gbádùn mọ́, àdánwò ní, àdánwò. Máma jẹ́ ó kán yìí lónìí lọ́la. Máma jẹ́ ó kàn yìí. Má jẹ́ ń gbé yàrá àwòrán òde. Má jẹ́ ń gbé làwòlàwà. Ẹ wá màmá bá náwó sí o. Torí bá ṣe wà bí ẹni Ọlọ́run nọ́mbà wá, wàhálà Ọlọ́run lọ́dà. Baálé mi ni mò ń tara mi. Àló ti lówó rí kò lówó mọ́, àdánwò ní, àdánwò ní. Ó ti lọ́lá rí kò lọ́lá mọ́, àdánwò ní, àdánwò. Ó ti níyì rí kò níyì mọ́, àdánwò ní. Sùlẹ̀mán Ibrahim Ẹ̀sà Òkè, má má jẹ́ ọkàn lù nílọ́lá. Má má jẹ́ ọkàn lù.
Má jẹ́ ògbé yàrá àwòrán òde, má jẹ́ ògbé. La hawla wala quwwata illa billah.
Ìjọba ọmọ ká tó máa gba ìbéèrè lọ, wọ́n ní kí bàbá wa Mr. Òkúkòkun, wọ́n ní kí àwọn náà kí wọ́n bá wa sọ sọ̀rọ̀ yẹn kí wọ́n ṣe bí i ṣe. Ókè, nígbà tí a retí yẹn, àwọn bá ní bọ́ọ̀lù tó.
Ọlọ́run ò jẹ́ ń gbé lọ.
Ọlọ́mọdé kò ṣe ilé ayé. Àwa abẹ lọ mọ́fìlẹ̀ ilẹ̀ ọkọ̀ ṣáà ṣe ilé ayé. Àwa abẹ lọ àdánwò ní pé kéèyàn wá jẹ́ mùsùlùmí kó wá lóun kọ̀ ṣiṣẹ́ kó wò ṣe máa ọlọ́mọdé òde bá wa o. Ọlọ́run já kúnlẹ̀ ayọ̀ o. Wọ́n sì lọ́yọ̀ kan tó kù já ṣe ilé ayé o. Ọ̀pọ̀ lámàdá ṣe ilé ayé o. Àwa bẹ àwọn ìyá wa náà lé ọ lọ́wọ́. Aláwọ̀ àwa bẹ ọ ní àwa gbóhùn kámọ̀tò jẹ láàrin wọn o. Òkò máa jẹ́ mọ̀jọ láàrin wọn o. Lórí ọmọ ẹ̀ má jẹ́ lọ́gbọ̀n ìbànújẹ́. Pàtó ọ̀fun ẹ̀ka kó sẹ́nu ọgbẹ́.
Ìbéèrè mi ni pé a máa ń rí àwọn
Ẹjọ́ ẹjọ́.
ní àwọn mọ́tò a rí àwọn ọmọ ìyá kan tó jẹ́ pé àwọn àgbẹ̀ bẹ̀rẹ̀ tàrọ́wì, ṣùgbọ́n tó bá di pé ìmáàmù bọ́ sí ọwọ́ ìgbẹ̀yìn tàrọ́wì pé a fẹ́ kí ó tẹ̀lé, àwọn ọmọ ìyá wa tó máa ń jáde kúrò ní mọ́sálásí. Ẹ̀dá kò ṣe nǹkan ìfisùn ó ń lọ lábẹ́ nínú ẹ̀sìn ìsàlẹ̀ òkú. Ọ̀yá, ìbéèrè kejì.
Ìbéèrè kejì.
Wa alaikum salam wa rahmatullahi.
Pé nípa ẹ̀rọ
Ẹ̀jẹ̀ agbọ́rọ̀
ẹ̀yin ìyá wa.
Ẹ máa sọ sí lọ. Question mi níbi ara àkúrú yẹn pé ṣé tí ààrẹ bá parí, ṣé wọ́n sì máa máa continue àti ta lọ ni? Wọ́n tí mo fẹ́ bẹ̀rẹ̀ nìyẹn.
Náà, kọ́lọ̀ àbàlẹ̀ kọ́lá kọ́ sálẹ̀ fún àánú rẹ̀. Àti bàbá wa tí wọ́n ṣàdúrà fún wa, adápadà dáadáa bẹ́ẹ̀ kọ́lọ̀ àbàlẹ̀ kọ́lá kọ́ bá ní ṣe fún wa. Ìgbà tí àwa yìí tí à ń gbọ́njú bọ̀, abáwo. Kódà àwọn òfin pé ìjọ kan ní mí, kìíní kan ṣe. Wọ́n yẹ bí máa ń dùn fún nǹkan pé báyìí tí nǹkan bá fẹ́ rú dá, èmi ti gbọ̀n dáadáa rí pé ẹ dákun. Bàbá àwọn afá wa, ọ̀rẹ́ wa kan bẹ, ọmọ lọ́ọ̀yà alùsùn náà, bàbá sì ní kírísítẹ́nì yìí. So àwọn náà fọgbà ní ẹbí di akọ́wájọ ń sọ̀rọ̀ àfáà wa ń banú jẹ́ẹ́gá. So àfáà ń sin ní bàbá yìí ń jẹ, ó nìkan ní jẹ́nu ọmọ. Wọn ní ẹja iṣẹ́ lórí wọn. Ó ní àdáni wọn ti ya nǹkan ga gidi o, kì í ṣe pé jẹ́jẹ́ o. Wọn ò ní fẹ́ gbẹ́ àpò ẹni ẹmu ẹja àti àwọn ọ̀dọ́ àwọn alága. A sì pè wọ́n jọ náà pé ẹjọ́ abẹ́kẹ́ bá lọ sí wọ́n níbo la wà. Wọ́n sì ń bọ̀ girigiri. Àpọ́n ló wà sí kíkà. Àwájọ mórí wọnú agboolé Ọlọ́run ṣòkò lọ. Àwọn àti àbá ń kó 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 kó. So àpapọ̀ ó tún sèmi dáadáa jọ lọ ẹjẹ́ á máa lọ jẹ́ lọ so wọ́n padà kú sínú kèrèkèrè náà ni. Wọ́n padà kú sínú kèrèkèrè. Àìmọye nǹkan bá nǹkan bá nǹkan Islam tí wọ́n dìde sí. So kọ́dà ẹni ẹ̀rọ ká sí ẹ̀sìn bàbá láti dáadáa mọ́ wọn láti ọwọ́ mi ní àhà ẹ̀sẹ̀ àjà tíra ogun ọ̀hún náà. So ọlọ́ọ̀bà lè kọ́lá kọ́ba ní pẹ̀lú padà lọ́wọ́ mi. Àìmọye orí lẹ́sìn fún Islam. Ṣùgbọ́n ẹ̀ ṣe bẹ́ẹ̀ nìkankan orí ara ẹ̀ lẹ́yìn sí kọ́lá kìí ṣe Islam. Kálukú ń jàmálìkì àmà rẹ̀ ni. Àwa afààní ọlọ́ọ̀bẹ lọ́n tó lẹ́bàá bọ́lọ̀ pàdé kọ́lọ̀ kó sí jọ́ tí ó lè wọ́n ọlá ló kan sọ̀rọ̀ kó wọlá gbọ́dọ̀ la ilaha illallah la hawla wala quwwata illa billah. Nínú àwọn táwọn wó ní àbáwá láti ìsàkínílé wa. Torí àwọn èèyàn kan lọ́dọ̀ pé special need ni wọ́n láwùjọ. Téèyàn mọ̀ òkè wò pẹ̀lú ẹni yìí, Ọlọ́run ó wà ní sàlékó dáadáa tí wọn náà. Àbáwọ̀ Aláàjì Kúnlé Sáni, Aláàjì wa Isa Akíndélé, gbogbo bàbá báyìí tó jẹ́ pé Ọlọ́run fún wa nínú Islam, Ọlọ́run fún wa nínú Sunnah, tí wọn ò sì jàǹbá Ọlọ́run látara wa. Tó ọjà àìmọye owó ní àti kíta wọn. Tó Ọlọ́run balẹ̀ kọ́lá kọ́ bá ní sàlékún dáadáa wọn. Ìbéèrè ti alákọ̀ọ́kọ́ lórí ọ̀rọ̀ tàràwì. Tàràwì ilẹ̀ Yorùbá yìí ló fẹ́ kó bá wa. Nínú ṣẹ̀ríà, tí ẹ̀ bá ti wà lẹ́yìn ìmáàmù, Ìsìláàmù ní ẹjọ́ parí ìrọ̀rùn, ẹ gbọ́dọ̀ sàkó lẹ́yìn ìmáàmù.
Ìdí Islam sọ fún wa. Ẹ bá mọ́ bẹ̀rẹ̀ ẹ̀rọ ẹ̀jọ̀ parí iye sáfù. Ṣùgbọ́n àwọn mọ́mú wa nílẹ̀ Yorùbá tí a ń kí ìran asámú fún wa, àwọn náà wọ́n kì í ní sọgbálẹ̀. Tí wọ́n tó wá kí tán, wọ́n wà tó fún wa ní náfìlà tá a yàn lóru pé náfìlà òru òní o. Wọ́n lẹ̀ ti kí wítìrì fún wa. Ànábì sọ fún wa pé ẹ ń bá wọn fún wọn ó dìde kírun lóru, kò gbọdọ̀ kí wítìrì rẹ̀ lárẹ́, kó fi wítìrì rẹ̀ sí ìparí náfìlà rẹ̀ lóru. Ìmáàmù sì tún kí wítìrì fún wa, ó tún wá fún wa náfìlà òru. Sẹ́ni ti sọ sí mi lẹ́nu, ó ti fuyọ̀ sí. Èèyàn náà back out kó lẹ́yìn ìmáàmù tó àti di wítìrì, torí mi fẹ́ kí tèmi lóru, ní tí ẹ fẹ́ kí ìkọ̀kan mi mọ́. Èmi fa táwọn èèyàn fi back out. Sẹ́ni gẹ́tẹ̀ báyìí nìsín, torí àwọn ó dìde kírun lóru, tí wọ́n ti wá kí wítìrì lálẹ́ kọ̀ dáa tó, wọ́n gbọ́dọ̀ fi wítìrì wọn parí ìrun òru ní òní wọn bá kí. Lọ́rọ̀ ti rà fún mi, ó ti wà before ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ tí wọ́n ti ń pa títí báyìí. So wọ́n sì bẹ̀rẹ̀ náà ni, yóò tún máa lọ náà ní inshallah. So ó lè jọ́ sọ́sẹ̀, ó lè jẹ́ ẹ̀kọ́, lè jẹ́ kẹẹ̀ẹ́dógún, bọ́lọ̀ ń bá ṣe ní kí ayé ọmọ tún gbà sí òun náà ni ọlọ́ba lè fọlá kọ́ sálẹ̀ kó dáadáa. Subhanaka wa bihamdik, ashhadu an àwọn obìnrin ní ìbéèrè máa ní afẹjọ́ dí alọ́wọ́ ẹjẹ́ àwọn ọlọ́ba ajá èdè máa lọ ní àwọn èèyàn tí ń lóde wà níbi dáwà sí ìlú àsàlámà nípa tó lọ́wọ́.